Ẹ̀là Ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàǹtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ẹ̀là Ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàǹtàbìtì. Gbà lọ́wọ́ oṣó, gbà lọ́wọ́ àjẹ́, pápọ̀ sọ́dọ̀ ògùn, igi ńlá tí ń gbá gògó lẹ́nu, òkò ńlá tí ń ṣaláǹgbá pèsè. Lúgbòṣó gbọ̀nyin gbọ̀nyin, ọmọ ẹ̀ gbọ̀nyin gbọ̀nyin, òjò ní bàbá ìrì, ìmọ̀lẹ̀ lọ́kọ̀ òkùnkùn, aláṣọ àlà ìgbẹ́pọ̀ rẹ̀. Ẹ̀là Ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ìwà okùn lẹ̀ṣọ́ ń hù, ọmọ tí a bá bí, àlọ́mọ tí a bá bí ń ṣe náà ní ń jọ ni. Ogún lọmọ kókó, ọgbọ̀n lọmọ èrùwà. Ọmọ Olúgbòṣó, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìkìkì ni. Omi ńlá abojú nàgúnàgún, kíkéré lókìní kéré.
Kéré ajá ò ní gbó títí títí kẹ́yìn rẹ̀ ó yọ, àgbò ò ní kàn kí dọ̀lọ̀dọ̀ lọ́rùn rẹ̀ ó yẹ sọnù, ẹrù ò ní borí kó sáwọnú ó ṣe èèwọ̀. Ẹ̀yin ìyá mi ọlọ́mọ o, bí n bá fọmọdé bí yín, ẹ bá ń fa gbàgbá, ẹ má fọwọ́ ẹ̀yìn nà mí, torí mi ò lára à ń gọrẹ́ ẹ̀yìn sí. Ọjọ́ ló ní ẹyọ́nú sí mi, iyọ̀ ló ní ẹyọ̀ mọ́ mi. Ọ̀rọ̀ tí kò nǹkan bá dá lálẹ́ odò, ọmọ ẹja ni wọ́n fi ń bì. Igi ọmọ afẹ́fẹ́ jà wúrà.
Olùkóso àyàrá náà àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, ọ̀bẹ nìkan jà fọwọ́rá gbogbo lé lórí. Ewé lẹ́rẹ̀ ọba kòso sọ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà fi gbẹnu bọ̀. Ṣàngó la láwọn àkọ́kọ́ tó mú bẹ́ẹ̀ gúnlógún jọ̀gbọ́n ilé ilẹ̀ àríkò jẹ́ kìlọ́gbẹ̀ ìdìbò mẹ́kùn. Ṣàngó, àwa lọmọ àti kékeré pẹ́tù.
Ọ̀nà dókè tán ó yà pàlàkà.
Ọmọ àti kékeré pẹ́tù.
Ọ̀nà dókè tán ó yà pàlàkà.
Ayé pátíkọ́là gbóhùn ẹja ìfàyàfàlà mọ̀ níjò. Bí iná bá jólóko mọ̀jàlá ní délé ròyìn.
Bẹ́ẹ̀ni.
Mo délé aláré, mo bá wọn níbi tí wọ́n gbé ń ṣeré, mo ní mo kí wọn pé kú eré ń bẹ̀ wọn. Mo dọ́dọ̀ aláyọ̀, mo bá wọn níbi tí wọ́n gbé ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, mo kí wọn, mo kú ẹkú ayọ̀ ṣẹ̀ ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo délé àgbọnmìrègún, mo bá wọn níbi tí wọ́n gbé ń jà. Mo bá àgbọnmìrègún léèrè pé báwo ni tèmi lónìí, ó ná jàǹgbá yìí níta gbé, àjàǹgbá yìí níta lùkò. Bí Ṣàngó bá ti ń jà lóde, ìmọ̀ ń gba yìí wálé ni.
Bẹ́ẹ̀ni.
Iná ti jó yín kẹrù o. Gbogbo yín ẹ pa kìtì mọ́lẹ̀, ẹlẹ́fẹ́ pàdó ọjà mọ̀lẹ́jọ́ èèwọ̀, iná ni ó jó yín kẹrù. Ẹ ní gbàgbé pológun kan ń bẹ tó ń járí nájà òkòkò mẹ́kí ọmọ ajímútábà o.
Bàbá o.
Ẹ káre, ẹ káre. Ẹ̀yin ọmọ ogun o.
Ó bàbá.
Ní báyìí tá a ti jagun lájà ṣẹ́gun, tá a ti jagun lájà ṣẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ogun tó kàn báyìí, ogun ìdèrè ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbéṣẹ́ Lúgbóṣó wá bá mi, mo sì ṣetán tí wọ́n ó jà.
Bẹ́ẹ̀ni.
Bàbá ti kọ́kọ́ délé, ẹ kọ́kọ́ yí àgbá ètù dànù síta. Ogun fẹ́ bẹ̀rẹ̀. Lóòótọ́ ogun ò dàbí yán.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni pé ogun ò dàbí ọkà tá a jẹ. Ogun ò dàbí kásùn tá yẹni lẹ́ẹ̀dẹ̀ ká máa họrun.
Bẹ́ẹ̀ni bàbá o.
Àmọ́ kékeré ni mo ti mọ́gun ajagun ṣẹ́gun wálé ayé. Pínísì ni bàbá mi ti kọ́ mi léwé tí mo mewé.
Bẹ́ẹ̀ni.
Màjèsí ni mo wà tí ìyá mi ti kọ́ mi lẹ́sẹ̀ egbò, mo mẹsẹ̀ egbò tọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yọ́mọdé wọ̀nyí.
Bàbá o.
Iléyá.
Ẹ̀là Ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàǹtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ẹ̀là Ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún.
Pọ̀ sọ́dọ̀ ògùn, igi ńlá tí ń gbá gògó lẹ́nu.
Bí mo ṣe rìnrìn àjò ojú àlá nu, ìyá mi òtítì bìrí oníbòsí òru, ọdẹ ní sápó yòró, àrònìmọ̀jà sápò yóò gùn, ejò kọ́mọlẹ́yìn yọyọyọ rèé jẹun ẹ̀yìn ni ẹ kólé ayélé lọ́wọ́ ẹ̀bìtì káwọ́ sẹ́yìn sọ̀rọ̀ aláṣejù ewúrà abojú gbẹrẹngẹdẹ abà lórí ìrókò máyẹ ọ̀rọ̀ gógó lóko olóko oníbàǹtẹ́gbẹ́lẹ́jà tí ibà níjà láì fọwọ́ kan ni ìbà tó tó fún ìyá o. Ìyàwó mi ẹ̀rú bà mí àṣẹ ìyá kì í pànìyàn ayayayayé yé o.
Yéé o.
Alápàǹdẹ̀dẹ̀ ẹyẹ àwọn àgbààgbà, kùfékùfé ògùdù, ògùdù kùfé.
Olómi tẹ́rẹ́ omi ayé, olómi tààrà omi ilẹ̀, onílé máwọ̀ máwọ̀, òòṣà méjì ará ọ̀tà.
Ògúdù gbàdàgbàrá èrò ìdí, ológbòjìgọ̀lọ̀, ọ̀jẹ̀gun òṣìkà jẹ́gun èké.
Òpìkí ẹlẹ́sẹ̀ osùn, olùjúmọ̀ràn lóríta, oníyẹ̀ẹ́ abàmì, afẹnugbobì lọ́gànjọ́.
Akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú mẹ́jọ, abo ajá abojú mẹ́jọ, akọ ajá abojú 16, àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Yéé o. Lúgbòṣó, olórí oṣó àwa ẹlẹ́yẹ.
Èéṣe tí ẹkùn rẹ̀ dẹjú rẹ̀ lẹ̀ tí àwọn ẹranko àmúpanu lásánlàsàn wá ń tẹkùn rẹ̀ ń pa á?
Àyè ẹ jẹ́ máa wò.
Lúgbòṣó, ó jẹ́ kíyèsí ìkùlé kógun bá máa wọlé lójijì bá ọ.
Bẹ́ẹ̀ ẹ bá gbọ̀njẹ́ pìpì, iye rẹ̀ ó sọ. Níbo ni wọ́n fẹ́ bá wá? Síwájú ni wọ́n fẹ́ bá wá ní àbẹ́yìn? Bí wọ́n dùbú mi wájú, wọ́n mọ̀. Bí wọ́n dùbú mi lẹ́yìn, wọ́n pa wọ́n. Tọ̀tún tòsì mi kìkì èṣù Ṣàngó, wọ́n bà tiwọn jẹ́ lójijì. Bí wọ́n pógún, bí wọ́n pé gba, wọ́n bẹ́kùn mi ń bùbá.
Bùbá ẹkùn rẹ náà ńlá pẹkùn rẹ sí. Àwa lọmọ àti kékeré pàtó. Ọ̀nà dókè tán, ó yà pàràkà. Tó o bá lọ gún agbọ́n bẹ tó gbọ́ torótoró. Alápáǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun ọ̀run. Ajíwẹ̀dù ẹ̀sìn mi nìkan ò gbọ́dọ̀ wẹ́ tiẹ̀ láàjì. Bí Ṣàngó bá ń tẹ̀dọ̀ lókè tọdún tọmọ ní sá kíjokíjo, bá àrà bá sán tí gbó ti jù á mi.
Bàbá o.
Ó sá méjìlá kò dí. Ó sá méjìlá kò yà. Ó bú yankanyankan lójú ọpọ́n. Dífá fún Olúkòso láàlú àrẹ̀kújá yára bá bí àìgbọ́ta ṣẹ́gun. Nígbà tí bàbá ń bẹ láàrin jọ̀gọ̀ ọ̀tá, kí làrìrà ó fi jẹ́ tẹ̀? Igba ọ̀tá ńlàrìrà ó fi jẹ́ tẹ̀. Ṣàngó apá bàtà apá jáwéjáwé díẹ̀. Gbálùkọ́gùn gbálùkọ́gùn ìpàkọ́ ọ̀gùn jàjàjà. Ó jẹ̀rí àkékè. Ó rẹ̀bẹ̀jọ ọwọ́ ìbéjé ìbéjé. Ó rẹ̀bẹ̀jẹ ẹsẹ̀ ìbèjẹ́ ìbèjọ́. Ibi tí wọ́n ní kí gbégbé ọmọ gbé, ibẹ̀ ní gbégbégbé. Ayé ní yẹ́yìn olóko. Ifá ní rẹ́yìn ẹni tó tẹ̀. Sọmú gàgà ní rẹ́yìn ọkà tó gbó. Bí ó bá ń ro dídí ìmàdẹ̀ kan, igba àdán ní máa ń gbakú wọn kú. Ikú ò gbé ọmọ lónìí, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ikú ò gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ògbólógbòó àjẹ́ ò gbọ́dọ̀ mú mi ọ̀rọ̀. Bíjì bá já ń ṣe ní dọ́yà ayọ̀ àtọlẹ̀dọ́lẹ̀ ń tàná. Alákàgẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun òun àwọn ajíbọ́dọ̀ ẹ̀sìn mẹ́rin wọn gbọ́dọ̀ wẹ̀dùn láàyè bí kọ̀ǹkọ̀ bá kan níra ẹlẹ́ràn wọn àgbẹ̀ pẹ̀pẹ̀ gbélégédé bá kan lóko àwọn ìdúmẹ̀rẹ̀ wọn àtọkùn wọ̀ ọ̀rọ̀ táyé.
Ó tún ọ.
Ilẹ̀.
Ẹ wọ̀ bó o bá lọ gún agbọ́n bẹ tó gbọ́ torótoró. Alápàǹdẹ̀dẹ̀ ní kọ́lé agbede méjì ayé òun àwọn ajíwẹ̀dù ẹ̀sìn mẹ́rin kò gbọ́dọ̀. Èèwọ̀ èèwọ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ tì bí ara pápá làbẹ́tù ibi gìjà ńlá bẹ́kù.
Ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìkìkì ni.
Kí ni ṣe yín? Níbo ni wọ́n tó kù sí?
Abojú nàkúnàkú.
Ẹ̀yin là ń bẹ̀ wọn.
Kíkéré lókìní kéré, kì í ṣe mímì adìyẹ. Ẹ̀rì tọ́lọ́hún ó tẹnu bomi, aré ẹ̀tẹ́ ní í ṣe lásán ni wọ́n kàn ń bọ́.
Àṣẹ tí ẹ̀jú bá náà lọ. Ṣọwọ́ mi ló ráyè kí n fi pa yín. Èyí tó yẹ kí n pẹ̀wù àdúrà ọmọ mi ń bẹ̀rù lásán tí kò wá dé yìí lókùn mọ́lẹ̀. Àbẹ́ẹ̀ ni ẹ ti jẹ́ kí n tán láyé nu. Ẹ mọ́ lọ rèé jẹ́ ìtókù lọ́rùn. Ẹ wá kó wọn lọ sẹ́kùlé o. Gbogbo wọn ò kádò mẹ́ta.
Abẹ́rẹ́ wọnú òkun, ó dàwátì. O ṣeun Lúgbóṣó tó o tún gbàlú ilẹ̀ lẹ́ẹ̀kan sí. Wo títí láéláé la máa ṣèrántí rẹ nílùú yìí.
Ẹ ṣeun bàbá, èmi náà kọ́, Olódùmarè ni. Sọ ayẹ kó rí bẹ́ẹ̀ níwọ̀nba àgbà tírú wa ń bẹ láàrin ìlú tí sàn sì le dáadáa láti dáàbò bòlú. Káwá rí ní tí ó pàlú lára, káwá dúró ká máa wò ó títí tí ó fi gbẹ̀yìn wọlé wá bòlú lójú. Èèwọ̀, èèwọ̀ yín ti dèèwọ̀ náà. Ìdí nu tí mo fi sa gbogbo agbára tí mo ní láti fi rẹ́yìn rẹ̀.
Lúgbóṣó, ìwọ ni ìwọ rò bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ alágbára bíi tiẹ̀ mi ò ní rò bẹ́ẹ̀. Yóò ti rò pé gbà tí wọn ti fòun jẹ balógun ìlú, tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, kó kàn án. Ó ti wá gbàgbé pé kò kàn mí, kò kàn mí, ó lè kẹni tí ó kàn tí ó fi kùn ún náà tó bá dọ̀la.
Jagunjagun àbálágbára kálágbára tó bá dánrù rẹ̀ wò yóò jẹyàn rẹ̀ ń su. Ọ̀dàlẹ̀ ìlú nù, àwọn yóò lọ sojú ìlú dé.
Kábíyèsí, kábíyèsí aládé, ẹ̀yin bàbá ẹ ní yinniyinni kẹ́ni ó lè sè mí. Sẹ́ni bẹ́ẹ̀ sẹ́yìn Olúgbòso yìí ọ̀dà kò sí ní tó burú ń bẹ́ o. Àmọ́ mo mọ̀ pé torí pé balógun òsèmí kò jẹ́ kẹ́ ẹ rántí, ó yẹ kẹ́ ẹ yin balógun. Kábíyèsí, ológun ni balógun. Àwọn tó ń mọ̀ nǹkan ogun nù, balógun ó mà mọ̀ nǹkan ogun o. Nígbà tó gun igbé, èmi ọmọ àti ọwọ́ ni balógun ṣe sí. Nígbà tó dójógun báyìí, bí balógun bá nà wọ́n báyìí, èèyàn bí 20 yóò sì kú. Tó bá nà tòsí báyìí, èèyàn bí 200 yóò sì kí ló lè tó báyìí? Kábíyèsí, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ òun náà, ẹlẹ́dàá rẹ̀ ọmọ gbọ́n bí ilé tó wà.
O ṣeun jàre ọ̀tún, okú làákàyè, okú àìgbàgbé. Kábíyèsí, bọ́tún ti wíhun, ó yẹ á kí balógun kákú káyìn. Ẹ jẹ́ á kí àrà tó da jìnnìjìnnì bolẹ̀. Iṣẹ́ kékeré kọ́ lọ yá ṣe ń lè rà. Kábíyèsí, ó yẹ á kí balógun káyìn, iṣẹ́ kékeré kọ́ ló ṣe.
Ẹ ṣeun, ẹ káre, ẹ ṣeun, ẹ káre. Nítorí ẹ tẹ̀lé wa dọ́hùn, èyí tí wọ́n mú wa bá yín lé lẹ fi sọ̀rọ̀, òun lẹ̀ ń rò lórí ẹ̀. Gbogbo wa náà lẹ́ẹ̀kì, gbogbo wa náà lẹ́ẹ̀kì. Kábíyèsí, olúkálùkù ló gbìyànjú, ṣùgbọ́n Olódùmarè ó ríyànjú wa. Kábíyèsí olúwa mi.
Lógbóṣó.
Àṣeyíyè.
Lógbóṣó.
Kábíyèsí.
O ṣeun lẹ́ẹ̀kan sí, mo kí ẹ kí ẹ. Ọmọdé ìlú yìí, àgbà ìlú yìí kò ní gbàgbé. Ọkùnrin gidi gan, ọkùnrin takuntakun.
Lúgbóṣó, èèyàn rèé, èèyàn rèé.
Ẹ̀yin ìlú ni mo rí yìí o. Mo sì mọ̀ pé bí ò bá nídìí a kì í rẹ́ja lókè èèpẹ̀. Èé ṣe.
Lúgbòṣó, òpó rẹ̀ já lókè èèpẹ̀, ó di dandan kó ọ̀rẹ́ jà. Ńgbà tí adẹ́gẹ̀rẹ̀ rẹ tó kọ̀ tí yóò jẹ́ kẹja tiwa ó nísìnmi, ó rẹ̀ já lókè èèpẹ̀.
Èyí ti ṣe, kí ni à ń ṣẹlẹ̀ rí?
Ẹ̀yin Lúgbóṣó, ń tá àmọ́ láàmọ́ àìdàgbà mọ̀sáwó òfin tí ẹlẹ́gbọ́tẹ̀ ni ẹlẹ́ni òru ọ̀gànjọ́ ni wọ́n sì kúrú wọn. Kí ló dé? Dùdú rẹ ti ń láta jù o, ó ti ń láta jù. Kí ló dé tó fi ṣe tiẹ̀ lẹ́tọ̀ lọ rèé ṣiṣẹ́ oníṣẹ́? Ṣé wọ́n ń balógun ni? Èmi balógun bí iná, balógun bí àrá. Tọmọdé tàgbà mọ̀ pé tógun bá wòdèrè yìí, èmi balógun bí iná, balógun bí àrá, èmi ni wọ́n lọ rèé kojú ogun ọ̀hún. Ọwọ́ àlọ́ rèé gbàṣẹ mi ṣe láìkú mi.
Bí n tá a bá ń sọ lówe tá à ń pa lẹ́nà tí ọba yí ọ, n tá à ń sọ fún ọ̀rẹ́ Lúgbóṣó, iṣẹ́ rẹ̀ kọ́ ni láti máa kojú ogun. Ọ gbàṣẹ balógun mẹ́lu ń láti kojú ogun, ọ̀sán máa lọ jagun. Sọgbọ́ iṣẹ́ àgbọ̀mọlà ńlá mọ̀ ọ́ mọ̀. Ọ ní ọ̀rá adójúkọ jẹ́ kó o fi ogun lẹ̀ fún ẹ̀tọ́ yẹ kojú ogun. Àwa paláṣẹ ni o.
Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ hàn, àgádágodo òfin hanra wọn mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, àbẹ́yìn lẹ ránṣẹ́ ogun wálé ni? Àbẹ́yìn lẹ lọ rèé tí ogun dì kó wá jàlú dèrè. Àfòmọ́ ń ṣera rẹ̀, ó lóun ń ṣegi. Ṣé ẹ mọ̀ pé gbogbo iná tẹ̀ ń dáhùn ẹ̀ ń dálẹ̀ dàwọn ọmọ yín lọ́jọ́ iwájú ni? Èmi aléràwọ̀ sun alékúnúgbà wọ bú ọya ò lè fàfà wọ̀dọ̀. Kí á ní túmọ̀ gbogbo ohun tẹ̀ ń wá ń bá mi sọ yìí? Kí ni túmọ̀ gbogbo wọ̀nyí?
Wò ó Lúgbóṣó, àwa bí láti wá máa bá ọ máa fa ọ̀rọ̀ ní fàǹfà. Àgbàlagbà wa tó ṣe ní kodò ń tá a ṣe ń bẹnu wa o. Bọ́ ọ bá lọ́ọ̀ jáwọ́, ọ padà jásẹ̀.
Yóò padà jásẹ̀ ni. Ẹja lọ jẹrẹ, ẹja lọ jẹ, ẹja lọ. Kí ló ń bá ká?
Sẹ́ẹ̀ríàn wọ́n lérí nù o pé ìyàwó gbẹ̀mí mi. Òtítọ́ lòun ọ̀pájọ́ ò lè pàjá rọ̀rọ̀ tó lòun ọ̀pàgbò kò lè pàgbò gèdègèdè tó lòun ọ̀pòbúkọ ò lè pòbúkọ. Ẹ ṣòfò dànù. Èmi ni wọ́n bá ti ń jẹ́.
Ìwòrì àtayé ṣe ọmọ Olúgbòṣó ẹ̀là tí ń túnlé ayé rọ̀. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàǹtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ẹ̀là Ìwòrì àtayé ṣe ọmọ Olúgbòṣó ẹ̀là tí ń
Ọ̀kàrẹ̀. Ìkòyí ọmọ àgbà tí àrùn ọ̀tẹ̀ ó soríire.
Àṣẹ bàbá.
Irúnmọlẹ̀ ó gbé ọ o.
Àṣẹ bá mi.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Bá mi Lúgbóṣó, Oníkòyí ni yín. Ẹ̀yin lọmọ ogun ìbírọ̀, ọmọ ológun nígbó alápẹ, ọmọ àrọ̀nìgbọ́nra jìgìdẹrù ogun nù, ọmọ bá ń mẹ́kùn só lágbàlá, ọmọ bá ń méwúrẹ́ so ní gbangba oko, torí ojú ewúrẹ́ lè bani lẹ́rù ju tẹkùn lọ.
O ṣeun. Ọ̀kàrẹ̀. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ọmọ adìílẹ̀ kíkó tó dé, ọmọ wáwá kan là á kọ́ba, wàwá kan là á kíjòyè, ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn, ọmọ gbẹ̀ngbẹ̀yìn tó dì mẹ́sìn lẹ́yìn ọrùn tí ọ̀jẹ́ sin orí mú mi. Ọ̀kàrẹ̀, ó soríire.
Ẹ ṣeun bàbá mi.
Ọ̀kàrẹ̀ láì.
Àṣẹ. Bá mi Lúgbóṣó, báwo làgbò dúdú ṣe ń kọjá lórí omi tí ń di funfun? Báwo ni ògbúròó ogun yọ̀ṣẹ̀ṣẹ̀ ṣe ń káwọ́ oró tata sábẹ́ aṣọ lójú ogun? Èmi ló dé tẹ́ ẹ̀ tú àwọn balógun láṣìírí? Kí ló dé tẹ́ ẹ̀ ń bò wọ́n láṣìírí, bàbá mi? Kí ló dé tẹ́ ẹ̀ tú wọn láṣìírí fún ọba Ọ̀nàgbolú?
Àgbà oníṣubú yẹ̀kẹ́ kó da ti kúnlẹ̀ ń tá a bá jẹ sínú ní jẹtẹni. Ojú iná oró ló fẹnu bá òun. Ibi tí kú ti ń ṣẹ́jú para para para. Gbogbo àwọn tó ń wò ó, ikú ni wọ́n wọ̀nyí sàrùn. Wọ́n ti gbẹ́gi lódó, wọ́n ti gbódìndín aláǹtakùn mi tòwútòwú, wọ́n ti jẹrà. Wọ́n ń retí ẹni tí wọ́n ń pa. Sọ mọ̀ wípé ìṣe ojú ọwọ́ ó yàtọ̀ sí tòdí ọwọ́, ìṣe òru ó yàtọ̀ sí tìmọ́lẹ̀. Èèyàn kọ́ ni á o, ẹranko tó dáṣọ ènìyàn bóra.
Tó bá jẹ́ báwọn ni, àwa là á borí wọn.
Àṣẹ.
Ẹ pẹ́ fún wa.
Kárí.
Ẹ̀là Ìwòrì àtayé ṣe ọmọ Olúgbòṣó ẹ̀là tí ń túnlé ayé rọ̀.
Wà. Wà. Wọn pé ìjọ tí wọ́n dáṣọ fẹ́rù fún.
Ìjọ tí wọ́n dáṣọ fẹ́rú fọ̀n.
Ìjọ náà ni wọ́n dá tọ Bàtálá.
Ìjọ náà ni wọ́n dá tọbàtálá.
Ìjọ tí wọ́n dájọ́ fẹ́rù kú.
Ìjọ tí wọ́n dáṣọ fẹ́rú kú.
Ìjọ náà ni wọ́n dá tí wọ́n mọ̀lẹ̀.
Èyí tí a ṣe, èyí náà ti pa nǹkan mọ́ra jù tó báyìí.
Bàbá mi, àwa náà kọ́, àwọn ni wọ́n fárígá pé àfi dandan ká dé àwọn mọ́lé. Wọ́n náà ò fẹ́ kẹ́nikẹ́ni rí wọn bí wọ́n ṣe wà yìí, kì í ṣẹ̀bi wa.
Yóò dìde. Aṣọ oríwó, odindi ara ni mo pè, aṣọ oríwó, kómi ó padà sójú omi, kẹ́jẹ̀ ó padà sójú ẹ̀jẹ̀.
Àṣẹ.
Tì fún tẹ̀dàn kí wọ́n má ṣeré wu. Odindi ara làáfin yìnrìnsà, odindi ara. Láti bo ìwọ wọnú. Ojú ọjọ́ pé o, gìrìgìrì ilẹ̀, èsè gbàgbó yín ọká, ọ̀dẹ̀dẹ̀ gbàgbó òtakùn. Láti bo.
Èmi ni, èmi ni.
Ta ni wọ́?
Èmi lọ̀pàkẹ́ tí ń pa kẹ́kẹ́ mọ́ ẹnu akékaka.
Kí a ní í ṣe ọlọ́pọlọ, kí ló wá dé yìí? Tán ọpọlọ rẹ ti ń gbọ̀n. Kí ló wá ṣe láàrin yìí? Ó ṣòfò dànù. Ó jóná torítorí. Ó bẹ̀rẹ̀ látọjú ẹsẹ̀. Ó jóná kẹrù bí tọ́wọ́n. Bí tinátiná tàṣẹtàṣẹ tọ̀fọ̀tọ̀fọ̀ tìrántìrán ni mo fi ń bá ọ sọ̀rọ̀ báwọn. Etí rẹ kó máa gbọ́. Wèrè lọ. Kí n rún ọ, kí n rún ọ, kí n rún ọ, kí n rún ọ pa báyìí. Olórí ibú. Àìràgbé dìde. Ọjọ́ bí ewúrẹ́ ni ewúrẹ́ dìde, ọjọ́ bí àgùntàn làgùntàn dìde, ó dìde.
Wo
Gbogbo táwọn aráàbí ìgbé wa ń tọ́jọ́jú ni. Kódà wọ́n gbìyànjú.
Ọ̀tún Ajagajigi, alágbàfọ̀ kò ń bómi ṣọ̀tá, àwa gangan lomi tó ń mu, ó yẹ kó pọ̀ jù báyìí gan lọ.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ kúrọ́. Ẹ dákun, ẹ má wàá já fi àkókò ṣòfò. Ẹ ṣètò bá ṣe pẹ́ kí alápọ̀ máa pa kẹ́lẹ́sẹ̀ ò mẹ́sẹ̀, àbí bò ni?
Ìyálóde, pé kíni? Ìyálóde, dùnú rẹ ti ń látàpọ̀ o. Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí?
Kábíyèsí olúwa mi, ẹ ṣe sùúrù. Ìyálóde, ìyálóde, ó yẹ kéyìn náà má gbé kalẹ̀ ọ̀rọ̀. Ṣé ilé mọ̀ ọkọ kábíyèsí bí wọn ó ṣe pín ṣàkọọ́lẹ̀ ni? Iyùn kù díẹ̀.
Tó ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ má bínú, ẹ má bínú.
Kábíyèsí olúwa mi.
Ó dáa, gẹ́gẹ́ bí gbogbo àti mọ̀ yìí pé àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Wọ́n sì ní ẹni bá ṣe ni lóore tá a bá dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Fún gbogbo retí Lúgbóṣó ti ṣe nínú ìlú yìí, ó yẹ ká fi ẹ̀mí ìmoore hàn. Ẹ wo gbogbo ìṣàkọọ́lẹ̀ tó wà bí àti tó kù lágbàlá, ẹ jẹ́ ká kó ká lọ gbé fún Lúgbóṣó. Ẹ tó bá wá kù tó ṣẹ́kù, ẹ àwa kó lọ lé ọmọ aláìní, ẹ ká fi tọ́jú wọn.
Kábíyèsí,
kábíyèsí, kábíyèsí o. Ogun wo Lúgbóṣó sẹ́? Ogun wo lọ́sẹ̀ gangan kò yé mi. Èèyàn ní bẹ lẹ́yìn orò tó rò fi ń ké. Tí ó bá séèyàn lẹ́yìn orò, orò ò ní ké bẹ́ẹ̀ lóró ò ní fọhùn. Ha, kábíyèsí, ó láwọn nǹkan tẹ́mi náà ń ṣe lábẹ́lẹ̀ tí ń jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ kábíyèsí. Bẹ́ẹ̀ni, bí mo ṣe ń gbẹ́bọ bẹ́ẹ̀ ni mò ń gbé tútù, bẹ́ẹ̀ ni mò ń bọ gbogbo òṣà tí ń bẹ lẹ́yìn.
Balógun, Balógun,
Kábíyèsí, Kábíyèsí.
Balógun.
Ọ̀rọ̀ bí òyì bí ẹ̀ bá kọ́ni lójú, akọ́ni lẹ́sẹ̀. Ìtàkùn ńlá gbà ní Lúgbóṣó jẹ́ fún anú ìlú yìí. Òun ni ò fún wa láàyè láti yọ ọba Ọ̀nàgolú lórí ìtẹ́.
Ìyá wa, ẹ wò, ẹ wá àdákẹ́ bẹ́ ìtàkùn yẹn dànù. Ah, alẹ́ mi fẹ́ gun orí ìtẹ́ àwọn bàbá mi. Ẹ dẹ́kun, ẹ ṣàánú mi, ìyá wa.
Wọ́n ṣe o, Adékànmí, ọmọdé ń ṣe ọ Lúgbóṣó. Wo mi, bàbá pé àásọ̀kò fàdìyẹ igba, a ṣe pé òkò lásọ tílẹ̀ ọjọ́ òun ò fi sú. Bẹ́ẹ̀ ni Lúgbóṣó ìṣẹ́ni rírọ̀ kì í ṣe èèyàn lásán.
Ẹ padà kẹ́ẹ̀sì tú dànù pẹ̀lú Lúgbóṣó bíi bò. Ìyálóde, ìyálóde, ẹ bọ́ tó káwọ́ àkásẹ́yìn mọ́. Èmi àti yín àṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí, kìí ṣàkọ́kọ́ kìí ṣe kejì tá a ti ń sọ̀rọ̀ yìí bọ̀. Ẹ wò mí, ẹ fọkàn balẹ̀. Lúgbóṣó níwájú ta ni? Níwájú èmi Balógun gbọ́ta mi, ikú kìí ṣẹgbẹ́ àrùn. Ẹ wò mí, n ó gé gbòǹgbò rẹ̀ báyìí tí kì í yálàjà rẹ̀ ò sì ní rúwé mọ́. Ẹ kú ọmọ ẹ fọkàn yín balẹ̀. Tẹ́ ẹ bá ti ń wẹ̀yìn, tẹ́ ẹ bá ti ń rẹ́mi Balógun gbọ́ta mi, ẹ máa fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan.
Ẹ ṣeun Balógun, ẹ dákun ìyá wa.
Wo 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 wo, kò sọ̀rọ̀ ìyá wa kankan ń bẹ̀ mọ́. Bí Balógun ti lè rí nù, ó wí bẹ́ẹ̀ ń jẹta, ó wí bẹ́ẹ̀ lánàá.
Kò tí ì ṣe dójú ẹ̀ ni, ó ti wá ṣe dójú ẹ̀ báyìí, àsìkò tí wọ́n mú lélẹ̀, ẹ fọkàn balẹ̀.
Lúgbóṣó gbọ̀ngbọ̀n, ọmọ ẹ̀ gbọ̀ngbọ̀n, òjò ní bàbá ìrì, ìmọ̀lẹ̀ lọ́kọ̀ òkùnkùn aláṣọ àlà.
Ìwọ wo ló ń bẹ́ẹ̀ ń? Aṣọ funfun òun àbàwọ́n kì í rẹ́. Aṣọ ìrókò ṣe é fi bora. Mẹbí wọn ní ojú kòró ò gbọdọ̀ kojú kòró jẹ. Jáde sí mi kó o jẹ́ àjọ fojú rinjú.
Èmi ni ó, èmi Balógun bí iná, Balógun bí àrá, Balógun ajífọ̀ onígbòrá gbèjè kanakana orí oro. Wọ́n mi wò, èmi làrá máa kà tí wọlé aláṣejù, èmi lábẹ́ sẹ́kẹ́lẹ́ tí já wọn nílùú abẹ́nú. Mo wá kí ọmọ mi. Bàbá rẹ ti ń sápá táǹkù, bẹ́ẹ̀ yẹn bá sì sápá táǹkù, ẹni tó kù ọ yọjú. Bẹ́ẹ̀ ni.
Èdìdì tí wọ́n mú dìrókò, ara lolúwẹ́rẹ́ fi ń sọ. Tó bá jẹ́ pé nítorí bàbá mi ló ṣe fẹ́ kógun jà mí ní fàáfàá, Balógun pitú ọwọ́ rẹ̀.
Ọgọ̀, orí rẹ ò sì pé. Mo rí ọ lóòótọ́, mo rí ọ tó ń jó bí iná, mo rí ọ tó ń ràn bí òrùn. Kí ni dọ̀ láwọn? Ṣé ọmọdé ògùn tí bàbá rẹ ní sóhun ní gùn ọ? Èmi Balógun bí iná, bí n bá pa ọ́ tí mo fi ọ́ pàrọ̀ kò sí bàbá lágùn bàbá rẹ, tájú òbí mi. Ṣùgbọ́n n ò wá bá ọjà, bọ́ wá kí ọ̀ ń lọ ni, Mo sì fẹ́ rán ọ sí bàbá rẹ ni. Bàbá wa délé kó sọ fún bàbá rẹ. Sọ pé bàbá rẹ dí wa lọ́wọ́. Bàbá rẹ ń dà mí láàmú. Gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe ọwọ́ bàbá rẹ ni mò ń bá ń bẹ̀. Wá wò mí. Sọ fún bàbá rẹ, sọ pé mi balógun bí iná, sọ pé mo ní iná bọ́lú àjùyàn rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bí iná bá bọ́ jáde wọn rẹ̀ tán, iná bọ́lú afárá oyin rẹ̀. Mo lọ.
Ó ṣe sá lọ. Ká dáa fún ọ. Lémi ọmọ Olúgbòṣó. Ògbà tọwọ́ oṣó gbà tọwọ́ ẹ̀jẹ̀ papọ̀ mọ́ ògùn. Ojú àtúnra rí.
Ẹ̀là ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó ẹ̀là tí ń túlẹ̀ ayé rọ̀. Àjírọ̀ tútù tí ń máyé gún.
Ẹ kú kalẹ̀ bàbá.
Ẹ máa wọlé o.
Ìwà òkun
Bàbá, ẹ ṣeun, wa ní àwa dúpẹ́ lọ́wọ́ yín ní o bàbá wa Lúgbóṣó. Ẹ ṣeun wa o. Òun ló jẹ́ kí n mú aya mi Àṣàbí wá láti wá fi ẹ̀mí ìmoore o, láti wá fi ẹ̀bùn kékeré yìí ayé lọ́rẹ́ bàbá.
Tàlàbí, ó lè jọ bẹ́ẹ̀ lójú rẹ̀, òrìṣà mi kì í gbẹ̀jẹ̀. Ẹ káre, ẹ sórí rẹ̀.
Bàbá, Kì í ṣẹ̀jẹ̀ ẹ̀, ó tinú wa wá láti wá fi àwọn ẹ̀bùn yìí ká fi fẹ̀mí ìmoore hàn ni.
Ẹ sórí rẹ̀.
Àṣẹ.
Ẹ sórí rẹ̀.
Àṣẹ bàbá. Àṣẹ bàbá.
Ẹ ní sunkún lálẹ́.
Àṣẹ bàbá.
Ẹ ní sunkún ọ̀sán.
Àṣẹ bàbá.
Ẹ ní sunkún òru.
Àṣẹ bàbá.
Ẹ sórí rẹ̀. Ẹ̀bùn ẹgbẹ́ tẹ́ bá ti délé, ẹ dá mẹ́ta, ẹ̀yin ẹ kó dà méjì lé, ìdá kan tó kù ẹ lọ rèé kó fáwọn aláìní.
Bàbá.
Ẹ ṣé báwọn, ẹ ṣé báwọn.
Bàbá, àmọ́ lóore o bàbá.
Ẹ ṣeun
Ẹ ṣeun bàbá, a sì wà mọ́ rí yín o. Ẹ ṣeun bàbá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun bàbá.
Ẹ balẹ̀ láyọ̀. Ẹ balẹ̀ láyọ̀. Kíkú ṣe rí lọ́kàn wọn ni wọ́n ṣe. Wọ́n gbà tó sáré bàbá mi sì gbà ń kọ́.
Bàbá mi, mo ṣàkíyèsí wípé kò sí nǹkan kan tán lè gbé wá fún yín gẹ́gẹ́ bí ẹ̀bùn tẹ́ ẹ máa ń gbà. Ṣé kò sí?
Kò sí nǹkan kan. Ṣé o rí gbogbo àwọn òrìṣà mi tó ń wò wọ́n? Mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn baba ńlá mi ni. N tí wọ́n sì fi lélẹ̀ fún mi lórí rẹ̀ ni wípé gbogbo àánú àbóore tó bá tọwọ́ mi bọ́ sọ́wọ́ èèyàn àbí tí mo ṣe fún ọ nípa agbára tí wọ́n fi lẹ̀ fún mi, wọ́n ní n ò gbọ́dọ̀ gba nǹkan kan.
Àmọ́ ẹ̀bùn lásán ni.
Ẹ̀bùn lọ́sọ̀hún. Ẹ̀bùn mi á máa wà tó jẹ́ pé kékeré báyìí ni lójú, ní tí ó dálẹ̀ gbandugbandu. Ayé pé méjì, kí á ló tán kù, kí là ń wá? Oko ńlá ń bẹ, àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ sì ń ṣiṣẹ́ lórí ẹ̀, ilẹ̀ wà, dúkìá tó tó jogún ń bẹ lọ́wọ́ mi. Fọkàn ara rẹ balẹ̀, kò séwu, fọkàn ara rẹ balẹ̀.
Ó ti yé mi báyìí.
Ọmọ, n tí mo rí lára rẹ ó tóbi. Rí i pé tí ọ̀nà rẹ bá gbà bó ṣe ń tọ́ yìí, èèyàn ńlá ni ọ́ lọ́jọ́ iwájú o.
Ẹ ṣeun bá mi.
Ó tóbi.
Ẹ ṣeun.
Ó tún tóbi jù á lọ.
Àṣẹ.
Ẹ ǹlẹ́ o ìyá wa.
Padà wá ní. Mọ̀ wulẹ̀ kí mi o. Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí o ìyá wa?
Ọ̀rí pípàdé tá a pàdé ní kìí ṣe èsì o. Bẹ́ẹ̀ ni mo mọ̀ọ́mọ̀ wàá fàgbà pàdé rẹ̀ ní ìní. Iṣẹ́ mo fẹ́ràn o. Bàbá rẹ mo sì fẹ́ràn ọ sí. Wá bá ń kìlọ̀ fún bàbá rẹ. Kìlọ̀ fún bàbá rẹ kó wí fún níbi títí yìí gbọ́ pé India lọ́wọ́ nùlù yìí o. Kó jáwọ́ o, kó jẹ́ aráyè ṣe tíá, kò jù bẹ́ẹ̀ lọ. Bó bá kọ̀ tí ò bá jáwọ́, A ṣe pé ìwọ tó ọjọ́ ọmọ rẹ̀ yìí gan-an ńlá fi palẹ̀kùn.
Ìyá wa, orí àlè inú lásán ni ti Láńkọ̀kọ̀. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Lẹ́nu rẹ̀ sí mi, orí àlè inú lásán lásán ni ti Láńkọ̀kọ̀. Iyún èmi o. Mọ̀dé yìí, bọ́ báyìí jẹ́ kí inú ó bí mi jù bí mo ti wà yìí, ọ sì wọlé láàyè.
Irọ́ ni, ẹ wò mí ìyá wa, ṣẹ̀kẹ̀rẹ̀ ni mí, bẹ́ẹ̀ bá lù mí nífun, wọ́n pọ̀ tínú mi lẹ̀. Ẹ wo ìyálóde, wọ́n bá ti yín wá o.
Kíkéré lògìní kéré.
Abẹ́ wa gbà.
Kì í ṣe mímì adìyẹ. Ẹ̀rì.
Ọmọdé rẹ ò láyà kẹbọ̀jẹ. Kò burú, mo mọ̀ pé wọ́n ti gbọ́n tí mo rán iṣẹ́ tí mo rán sí bàbá rẹ, bọ́ bá létí ẹ̀yìn kan tún mọ́ tún ń gbọ́. Jíṣẹ́ fún bàbá rẹ kó jáwọ́, bí ó bá jẹ́ bẹ́ẹ̀ òun fúnra rẹ̀ ó jàsẹ̀.
Àjírọ̀ tútù tí máa yẹgun gẹ́gẹ́.
Láńlọ́ká, Láńlérè, Olúmọ̀mí ọmọ àjíkọ̀ ejò.
Gúdúgúdú àbójúlẹ̀kẹ́, alẹ́ àpàdé àkùkọ.
Àtẹ̀bà fọ́mọ tí ò lọ́gbọ́n nú. Olúmọ̀mí dákun má ro kàánú wa.
Ẹlẹ́ẹ̀mọ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ tí ń bẹ nígbò láwọ́.
Tí ń pa kí ìrí ládìyẹ jẹ. Láńlọ́ká, ṣé ò sí mo róníṣẹ́ yín?
Àṣàkẹ́ ọmọ Olúgbòṣó, àjò ò lè dùn títí kó nílé má relé, agbé pẹ́ títí ó dágbére fáyé, àlùkò pẹ́ títí ó kànlẹ̀ pa, àkọ́kọ́ pẹ́ títí omi àkọ́kọ́ dànù. Àsìkò ti tó fún ọ láti padà sáàrin wa.
Láńlọ́ká, Láńlérè, agada ò mórí.
Àjíjí àjí, a kò jíire, ìsún àsùn, a kò súnre.
Láńlọ́ká, bàbá mi dáa púpọ̀, n ò sì fẹ́ fira mi dá a lágara. Mebí gbogbo wa náà la mọ̀ wípé èmi yìí kan náà ní lọ́wọ́ Olúgbòṣó.
Àṣàkẹ́ ọmọ Olúgbòṣó, ìbá dáa kó má tọ́ka wa nírú mọ́lẹ̀.
Nítorí pé a wí fún ni kó tó dání. Àgbàjàkadì ni.
Ẹ kúrò ńbẹ̀, ọ̀rọ̀ tó kọ́ ní awọ ẹlẹ́dẹ̀ ni kò ṣeé dágbẹ̀dú, awọ erin ni ẹ má tẹ̀sùn, àyàn mi ò gbẹ̀dù.
Ọmọ Olúgbòṣó, ó bá ayé lérí, ó sì gbàgbé wípé ayé lè ṣẹ́ni lẹ́sẹ̀. Wàá gbà.
Arápámọ́pálà, ọ̀rẹ́sẹ̀ palẹ̀ àmọ̀, òwìwí tí fò lọ́gànjọ́.
Bí àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Lúgbòṣó, èéṣe tó ní iṣu ẹ̀bá ọ̀nà ẹ ò kíyèsára kó lè tó gbé.
Àyè ti ṣe èyí dàbí ẹ̀nà ẹ sojú abẹ́rẹ́ ń kó, ẹ sojú abẹ́ ń kó.
Bí a bá ní mọ̀, ọ̀mọ̀ràn á mọ̀. Ó yẹ kó yí ọ wípé lórí ọ̀rọ̀ ọmọ rẹ Àṣàkẹ́ tí àwọn ẹgbẹ́ rẹ̀ Mèrè ọ̀run ti ń gbìyànjú láti mú padà sọ́dọ̀ wọn.
Èèwọ̀ gbẹ́dìẹ bá gbéná jẹ ìsọ̀lẹ̀ ni ọmọ mi ti á jẹ́. Olóńgìní dẹgbó ehoro kò rẹ́ran pa ọ̀pẹ̀lẹ̀ ẹ̀rín ọ̀tọ̀. Bí wọ́n dẹ́kun dábọ̀ ibìkan wọn kọ́gùn sí bírì bá ń ṣe òòrùn ọ̀gbọ́dọ̀ rẹ̀. Ẹfẹ̀mí wọn lẹ̀, ẹfẹ̀mí wọn lẹ̀. Kìnìún bọ́lọ́dùmarè sọ̀rọ̀. Ó ní fi tí ń jẹ hàn mí, ẹ padà lẹ́yìn àwa méjèèjì.
Ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kéke o, bẹ́ẹ̀ ni omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. Ní kọ́mọ́nkọ́mọ́, wá nǹkan ṣe sí i torí pé ìjáfara léwu.
Ọ̀dà, ọ̀dà.
Ewé kan ni mo já, igba ewé ló jẹ́ mi lójú ọlọ. Béwé bá sùn má jẹ́wé pẹ́pẹ́, ewé á jẹ́ mi. Ewé kan ni mo já.
Bólósùn bá lọ sùn, á fi dán ara ẹ̀ wò ni. Orí ibú ni fájá tó fẹ́ dùbù kòkò lọ́nà. Ẹ fira yín wọ̀n.
Ìwọ òrìṣà mú ẹ lẹ́yìn, abuké rẹ fẹ́ ọ, ṣe bóyá kí abuké rẹ ti gbáradì.
Mébí ìyẹn abuké, ṣé mo buké lójú rẹ ni?
Ọ̀kọ̀lẹ́lẹ́kùn rẹ tó igbá sí yìí.
Bẹ́ẹ̀ sì ni ẹlẹ́kùrú kan kì í kiri lóko. Àyà mà kò yín pọ̀ o. Lẹ́yìn yìí, mẹbí wọ́n ní a kì í gbójú àgbà gbìmọ̀ràn àgbà ni. Ẹ ti parẹ́ kí n tó bẹ ṣọ̀pọ̀nà oníwọ̀wọ́ àdó lọ́wọ́ ẹ̀ sí yín.
Kéré lókìní kéré.
Ẹ̀yin Àjẹ́ mà tí wàá gbóògùn mọ́ yín tó ránṣẹ́ pọ̀ dùn.
Kì í ṣe mímì.
Èmi ọmọ Olúgbòsó mà ní ọgbà tó wọ oṣó, ọgbà tó wọ ẹ̀jẹ̀ papọ̀ mọ́ ògùn. Ẹ̀yin báwo? Ojú àtúnra rí.
Ẹ̀là ìwòrì àtayé ṣe.
Ẹ̀yin alágbára láàrin ìyẹ́jú oró, ìlarí òun ọ̀run, ìyapa láàrin ilẹ̀ òun omi, ìyapa láàrin ilẹ̀ òun ọ̀run. Ó dogún ata lónìí o, ó dogún ẹdán, ó dogún alàwòrò, ó dogún àṣà lùkẹ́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 lù fẹ́. Ìyapa láàrin Àṣàkẹ́ òun àwọn ẹmẹ̀rẹ̀ ó dópin lónìí o. Olúwẹ̀rọ àjàntí èlé òde ọ̀run o, ó dópin lónìí o. Èrò abaramọ́nà kan gbà lọ́wọ́ mi, ètùtù rẹ̀ ó gbà. Torí kọfínkọfín lè kú dún, kọfínkọfín lè já dún, ọ̀rọ̀ àìfín ni ó sún ọ̀ lórí fáfún ní ìtòkò ọmọ àtẹ̀pá òṣòro sójáko ọmọ àṣòṣà ríwáríwá, ìgbà ẹkú ní fi rúbọ, ìgbà ẹja ní fi rúbọ, ẹbọ kọ ẹbọ òfin, ẹbọ kọ ẹbọ òdà, ẹbọ rẹ òfin, ẹbọ rẹ ó dà, alàgèrè rẹ ó tọrùn kodoro, ó gbó tọ o, ọ̀gángán náà lálákè sọ.
Ìniròkò ń so. Ẹran níròkò ń so. Ẹran. Ìniròkò ń so. Ẹran níròkò ń so. Ó tó bá o. Gbé kalẹ̀. Torí ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ní gbélé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Torí pé bájá bá walẹ̀, ara rẹ̀ ní fi bò.
Tó ètùtù àṣekágbá náà la wá ṣe fún ọ lónìí yìí o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Tó ilẹ̀ gbọ́, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́ yọrí alápòkà gbọ́ o. Torí pé bí alájá bá pajá kò gbọ́dọ̀ dúró, eré tètè ní sátẹ̀lé olówó rẹ̀ lọ́rùn. Torí ìbẹ̀yìn tẹ́ dáká tó dá, ìbẹ̀yìn tẹ́ tẹ̀ ká tó tẹ̀, gàdímọ́lẹ̀ àwọn òkàrẹ́ kíndìnrín àwọn lẹ́tà àbàtì àlà òrìṣà wo díẹ̀ ẹ̀rù ṣẹ̀ṣẹ̀ ẹ̀rù ṣẹ̀ṣẹ̀ àwọn elébolo àtẹ̀rẹ̀káyé àfìmọ́lẹ̀ ìbọra bí aṣọ àdó lórí adé ìgbín ọ̀lọ́rùn ìwé àlẹ̀kẹ̀ òun ló dá folúforú ewé àfòmọ́ àfòmọ́ jọba lórí gbogbo ọjọba lórí gbogbo wọn ni.
Ilẹ̀ ló bí agúdẹ, agúdẹ ló bí ilẹ̀, agúdẹ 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 gúdẹ agádá gúdúgúdẹ eléyìí ẹyẹ tí ń pẹlẹ́dùmarè ṣáájú. Ẹ̀yin ẹ̀mẹ̀rẹ̀ ọ̀run o, ẹ̀mẹ̀rẹ̀ pọ́nbẹ́lẹ́ nìyí, ẹ̀yin kò ṣe ní, kò ṣe mọ́ ní, kò ṣe bí, kò ṣe mọ́ bí, ẹ̀yin la pẹ́tẹ́ apẹ̀tẹ́ apẹ̀tẹ̀pẹ̀tẹ̀ òrìṣà tí ń kọmọ nílà láì mẹ́gbàdá ní akìdí àjẹ bomi gbóná, omi gbóná tí ń jó ní fàì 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 wọ́wọ́ àti wá ìlú ẹ̀ kò nínú ẹgbẹ́ ìmèrè ọ̀run báyìí, torí pé iná rọrọ nísàwójú alẹ́, oòrùn yànnàyànnà nísàwójú ọ̀sán, ìkàǹkàrà kàkà nísàwó yèyí olókun, ojú kàǹkàrà kàkà kì í ríbi, ojú ẹ̀ ò tún ríbi máa wò. Ejò méjì ń jà lókè, wọ́n ṣe ara wọn wẹ́rẹ́kẹ́ wẹ́rẹ́kẹ́. Adífá fún àgbọ̀ girimọ̀yà o, àgbọ̀ girimọ̀yà, ìwọ lọ tẹkùn nífà, ikú kan ò ní tó pa ọmọ. Ìyá sílẹ̀ òdìdẹ. Kí ni rọ́kò
ń so? Ẹ̀ẹ́ ni rọ́kò ń so. Má fojú wáyò. Kí ni rọ́kò ń so? Ẹ̀rọ ni rọ́kò ń so. Ẹ̀rọ. Ọ̀sán pọ́pọ́ níta wọ̀ ọ̀sán pọ́pọ́ kùtù níta òwúrọ̀. Adéwà méjì ògbọ̀n wọn ní kẹjọ torí bọ́. Ejò torí bọ́. Ẹ̀bọ́ fi ẹ̀bọ́ dà.
Ẹ wò ó, kò sí bí gímú alágbàro ṣe lè gùn tó, ẹni tó gbéṣẹ́ fún lọ̀gá ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ mi dáadáa, yín bá yín já o.
Àwa náà kúkú mọ̀, a sì ní tójú olóko yín mọ́lẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ báyìí, gbogbo ẹ̀ la máa bá yín fẹ́.
Ṣé ẹ rí gbogbo àyíká oko ẹ̀gẹ́ mi yìí, gbogbo ẹ̀ pátápátá ni mo fẹ́ kẹ́ ẹ ro, láti ọwọ́ iwájú dọ́wọ́ ẹ̀yìn dé gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ méjèèjì, kẹ́ ẹ ró kó dẹ̀ mọ́ tónítóní. Ṣé ẹ gbọ́?
Ẹ̀gbọ́n Àkànní, níbí wọ́n ní bójúmọ́ bá mọ́, ọ̀rọ̀gùn agbé kẹ́kẹ́, ajagun agbápata, adẹ̀gẹ̀rẹ̀ abódò ẹja lọ. Ẹ̀gbọ́n Àkànní, kò sí ohun tẹ́ ẹ fẹ́ ká ṣe fún ìtàní ṣe, iṣẹ́ tiwa ni, ó sì ti di dandan ká ṣe dáadáa.
Ẹ̀yin wo nù? Lórí ilẹ̀ yìí náà.
Ẹ̀gbọ́n mi, èmi Àkànní ni. Ẹ lẹ́.
Àkànní, ó ṣe fẹ́ ya létí lápá ọmọ yìí ná.
Bíi ti bó o.
Èmi ló mo fẹ́ sọ fún ọ.
Ẹ̀mí ló mọ fẹ́ kí òun lọ, mo ní kọ́ ọmọ dòrí ilẹ̀ yìí mọ́. Mo ní lò mọ́ débẹ̀ mọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe máa ní kí n má dórí ilẹ̀ mi mọ́. Ṣebílẹ̀ bàbá wa ni wọ́n dẹ̀ ti pín toníkálukú fún un. Ṣé mo dá àlà lẹ́yìn ni?
Bọ́ọ̀ bá wá dá àlà lẹ̀ mí kọ́, mo ní mo nílẹ̀ yìí lò, ó ní tí mo fẹ́ fi ṣe, má dorí ẹ̀ mọ́.
Ẹ wá gbà mí. Ẹ̀gbọ́n mi, ṣé ń ṣeré ni àbẹ́ ń ṣe kò kù?
Mo dáràn, Àkànní, kúkú fẹ́ kan sọ́délẹ̀. Ṣé mò ń ṣeré ni àbí mò ń ṣe èrè kọ́ sọ́délẹ̀?
Èyí tó bá wù inú méjèèjì ni kẹ́ ẹ mú.
Àkànní, ó yẹ kí n níyọ bàbá rẹ ni, ṣùgbọ́n wọn ò ní sọ bẹ́ẹ̀. Bí n bá ti sọ bẹ́ẹ̀, mo ti kú bàbá tèmi náà nù. Àkànní, kí ní dọ̀ láàmú? Ọmọ bí mo ṣe jẹ́ sí ọ ni méjì tèmi lọ́dọ̀ rẹ, èmi lẹ̀gbọ́n rẹ, balógun lẹ̀ sì tún ni mí pẹ̀lú. Ọ̀dà bọ̀ wá pa á láṣẹ fún ọ ní wọn ọ̀dà lábà láti òní lọ àti títí láíláí, ìwọ̀n ò tún gbọdọ̀ bá pẹ́sẹ̀ tẹ̀ lórí ilẹ̀ yìí mọ́. Ọjọ́ tí wọ́n pẹ́sẹ̀ lórí ilẹ̀ yìí, wọ́n bọ ọjà wọn sì láì fi rẹ̀.
Ẹ̀gbọ́n mi, tara yín lẹ sọ ohun ti tèmi kọ́. Ilẹ̀ mi nílẹ̀ yìí kò dẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Àkànní.
Kí ni?
Àkànní. Ọ̀dà ẹ̀yìn ìgbà tá à ń bọ́mọdé ròde àìsùn, òun ni òjò mọ̀ pàgbàlẹ̀ gbọ̀n. Bí mo ṣe wá jẹ́gbọ̀n fún ọ, wọ́n wàá fi hàn ọ́ lónìí. Kò ní yí ọ.
Balógun! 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 Ẹ pẹ̀lẹ́. Balógun!
Ẹ sì ní balógun ló ṣe lè.
Balógun ni ṣojú wa báyìí ló fi pitú ọwọ́ wọn fún un.
Ìsojú ìmàtọ́rẹ́ mi ló sì ṣẹlẹ̀ o.
Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, tútù tútù là ń bálé olóyin, tútù tútù là ń bálé olúwẹ̀rí. Ẹ̀rọ pẹ̀sẹ̀, kóró pẹ̀sẹ̀, kóró pẹ̀sẹ̀. Ẹ wá gbé wọlé báyìí, bí bàbá mi bá dé, àwa parí iṣẹ́.
Ẹ ṣeun ìyá wa o. Ẹ ṣeun ìyá wa.
Ọ̀dà kan mi.
Ṣé ò sí?
Ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ̀yin lẹ gbọ́ ọmọ tábẹ́ rẹ̀ lọ́pọ̀.
Rárá bàbá.
Ọmọ tó kán lẹ́sẹ̀ lọ́nà odò.
Àwa kọ́.
Ọmọ tọpọlọ rẹ̀ fọ́mọ́lẹ̀ tán gbé wá sí tó nǹkan sóun àwọn kan lọ gbé ọmọ tọmọlẹ ọpọlọ rẹ̀ fọ́mọ́lẹ̀ wá.
Àwa kọ́ bàbá.
Gèrè ló ṣàbúrò tí wa láti ní pé kẹ́ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa, ẹ dákun.
Gèrè?
Bẹ́ẹ̀ni.
Ṣé nítorí ẹ̀ lẹ ṣe wá wá bí? Ẹ gọ̀ ni, ẹ ní làákàyè bó tilẹ̀ wù ó mọ́. Sínú ìlú yìí náà lẹ ṣe ń gbé? Ṣé pé bó o ti kúnlẹ̀ síwájú mi, ọkùnrin jábútẹ́ ni ọ́? O ò lóògùn gìrì, oògùn gìrì téèyàn ò bọ̀ sẹ́ńkulè tí ó kàn já, o ò ní lọ́wọ́. Ọ̀dọ̀ mi tẹ́ ẹ wá yìí, ẹ wá forí kó gbèsè ni o. Owó ńlá ni o, owó ńlá gidi ni o. Bí wọn ò bá wo gìrì sàn bí owó ni o. Béèyàn bá wúkọ́ lówùúrọ̀, kódà kó mọ̀ ju bí wákàtí 2 lọ tí ó fi wúkọ́ ọ̀hún, bó o bá débí wọ́n gbowó. Tó tẹ́ yín lọ́rùn, tó tẹ́ yín lọ́rùn.
Ó tẹ́ wá lọ́rùn bàbá o.
Yóò ti tó gbà wo tí gìrì ń ti mú?
Sábà nípa ó ti ń lọ bí òru 3 ní ìsìn.
Bàbá, kó tẹ́ ó ti fẹ́ máa kọjá gìrì bá la ṣe súré wá.
Ó ti ń kọjá gìrì. Àwọn ayé ni, àwọn ayé ni. Ewúrẹ́ dúdú àáfi láyé lọ, ewúrẹ́ dúdú 7, epo tó pọ̀ tó tó didi ìlú kan dáná. Kẹ́ ẹ wá àpò 2 owó tó kúnwọ́, kẹ́ ẹ fi sí i, kẹ́ ẹ wá wá apẹ̀rẹ̀ iṣu kan, ẹ fi tẹ̀ ẹ́. Ẹ wá wá apẹ̀rẹ̀ ọ̀gẹ̀dẹ̀ kan, ẹ fi rìn ìwọ̀nba. Ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ yín nù, gìrì wọn sì dáwọ́ dúró.
Owó bàbá.
Ìgbà wo lẹ́kọ̀ọ́ wá?
Bàbá, ẹ dákun.
Mo rò pé orí yín burú ni. Adéwájú mi kò ní dáa fún yín.
Bàbá o, ẹ̀wù àdó, apẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n. Aníwọlápọ̀ àfigbá ọ̀tá dẹ́kun ọ̀tẹ̀. Bàbá o.
Ara ohun tí mo wí rèé o, orí burúkú lẹ̀ ń ṣe o, orí yín burú ni o. Nígbà tẹ́ ẹ bá mọ̀ wípé àwọn tí ò níyè inú táyé wọn ti bàjẹ́, àwọn ni wọ́n wá bí. Kí lè gbà wọ́n láàyè fún láti fẹ́ wọn bá mi sọ̀rọ̀? Ṣé wọn ò ti bọjà jẹ́ lónìí?
Kábíyèsí, alájàgbájà sókè oníkóṣẹ bíire ló wí ni bíbi ló wí ni sọ́ọ̀mọ́ ni dúró sọ̀rọ̀ pé wọ́n dà mí lẹ́bi fún ọ ni.
Ń dọ̀ lẹ́bi. Ẹni mi ò ṣe ni èèyàn mi ò ṣèyàn, ṣé o lè fi wá láàrú lásán ni? Kí làkànní ṣe fún àbúrò rẹ tó fi kàn lóògùn?
Kábíyèsí, èpè la fi ń wo èpè sàn, ẹ̀ẹ̀kan báyìí lè jò yán ni. Bí n bá jẹ́ ọmọ pé mo mú mi ayé sin òun, ó ṣeé ṣe kó padà mọ́ rí mi fín.
Ẹ mọ mi ayé sin mi ló jẹ́ ẹ̀nà ní nǹkan lórí ilẹ̀ mi, ilẹ̀ bàbá wa, ìpín mi, ṣé wà lẹ́wù?
Akọni, ṣe sùúrù, ẹlẹ́jọ́ máa ń ṣẹjọ́ rẹ̀ wí ni. Balógun, ìdájọ́ mi rèé, bí ìfẹ́ kẹ́fì rẹ mọ́ nínú oko Àkànní, kákànní doko rẹ̀ mú, kí wọn náà doko rẹ̀ mú.
Kábíyèsí, kábíyèsí,
àṣẹ báyìí lọ́ba ń pa, ọba kan ń dábàá.
Kábíyèsí, kábíyèsí.
Ṣé ti gbọ́ báwọn? Kábíyèsí ti ní pé kẹ́ ẹ mọ́ dórí ilẹ̀ mímọ́ o.
Akànní, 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 ẹ dákun, ṣerú ìdájọ́ tó yẹ kí kábíyèsí ọjà fẹ́mi àtàbúrò mi lélẹ́yìí? Kábíyèsí, kábíyèsí, kódà kódà. Ẹ̀yin ìlú ṣe bínú pé mo dá yín jókòó báyìí.
Wọ́n wọlé balógun.
Ẹ dákun, ẹ má bínú. Ẹ lẹ́.
Èmi ládé kàn gẹ́gẹ́ bí orúkọ mi. N ò mọ bí ẹ ṣe dífá màdàrú tẹ́ ẹ fi gbé ọ̀nà gbolú wọlé. Mo ti dé o, mo wá gba nǹkan mi nítorí ó di dandan káládé ó gbàdé.
Bẹ́ẹ̀ lọ́mọ akin ṣe. Gbogbo wa náà la kúkú mọ̀ wípé ẹni bá tóra rẹ̀ lórí àpènà, olúwa rẹ̀ ò ní rẹ̀ràn fẹ́ jẹ. Ẹ̀yin ìlú, ọmọ tá a gbìn sí ààfin Ọ̀nàgbolú, àsìkò tọmọ náà bẹ̀rẹ̀ sẹ́rẹ̀ o, èyí òun olórí.
Òótọ́ ọ̀rọ̀ ni o. Ẹ wo ẹ̀yin olóye, ẹ jẹ́ àfikún lè pa Ọ̀nàgbolú. Ńgbà tó dé kọ̀ tó lóun ọ̀rọ̀ náà wọlé. Ọ̀nàgbolú ti rúbọ òòṣà, ó kọ̀ kò rú tàwọn èèyàn, ẹbọ rẹ̀ ò lè gbà.
Ẹ dákun ẹ̀yin olóyè, n tẹ́ ẹ rí kọ́ lèmi rí o. Ẹ dákun, ẹni bá yá ìwọ̀fẹ́ gbà ṣe mọ̀ pé òun àtẹni tó yá ni wọ́n jọ máa lọ ta lẹ́kùn náà. Ọmọ tá a fẹ́ ránṣẹ́ yìí, èmi ò rò páyà rẹ̀ tí ìkéde bí kò lè jẹ́ sẹ́ta fẹ́ràn yìí.
Ọ̀tún, ẹ mọ̀ wulẹ̀ já káwọ́ àká ẹ̀yìn, ìgbésẹ̀ ni ẹ jẹ́ á gbé ní kánkán, ẹ jẹ́ á gbé.
Ẹ ṣeun ìyálóde, èyí tí ìyálóde sọ.
Bàbá o. Bàbá, aya wa pẹ̀lú ìmọ̀ ìrọ̀lẹ́, ara bó wa ti yá.
Kódà. Ṣé kì í ṣàbúrò yàn ló kó sómi?
Òun kọ́.
Èwo nínú wọn? Ṣé èyí tó fẹ́ bómi lọ?
Rárá bàbá.
Èwo?
Àbúrò wa tẹ́ ẹ̀ sọ̀gọ̀ gèrè fún níjọ́ ni ṣáká lára ẹ̀ dá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ni.
Tí gìrì fẹ́ pa lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìgbà tẹ́ ẹ gbé débí, ṣé wọn ò sọ fún yín pé gìrì kọ́? Nǹkan míì ti wàrà àbúrò yín tó ju gìrì lọ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọwọ́ tí mo fi bà ló jẹ́ kára rẹ̀ balẹ̀. Bí ò sí bẹ́ẹ̀, ẹ bá ti fojú sunkún ẹ̀. Òun wá dà. Ń bolẹ̀ kó sí. Ibo ló wà? Àwọn nǹkan tẹ́ ẹ kó wá tẹ́ ẹ fẹ́ fún wa dúpẹ́ nǹkan.
A ní ká fẹ̀mí ìmoore hàn ni.
Ẹ wá fẹ̀mí ìmoore hàn ni. Ẹ sì ti jókòó ń bí látẹ̀kan. Sáwọn olórí wọn ń béèrè mi.
Bẹ́ẹ̀ni bàbá.
Máa ń gbà. Ẹ wá ẹ wá ẹ wá ẹ bàbá yìí. Ẹ̀yin ẹ dúró tiyín, ẹ jẹ́ kúnlẹ̀ tiyín, ẹ kúnlẹ̀, ẹ kúnlẹ̀. Yóò kàn sójú yín bí èèyàn kan ti kú ni, ẹ̀yin kan. Ìwọ gbàlejò dèmí láì ṣe pé nǹkan kan wà lọ́wọ́ wọn. Ẹ jù. Ẹ súré tètè mú ní lórúkọ tí wọ́n ń pẹ̀tù.
Bàbá, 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 bàbá.
Ayé rẹ̀ ó bàjẹ́ ni. Ó tẹ́ ẹ̀mí lò tí mo sọ fún yín pé béèyàn kan bá wá síbí bí ò bá mú nǹkan kan dání, ẹ má gbà lálejò ń bí.
Bẹ́ẹ̀ni bàbá. Bàbá jọ̀ọ́.
Ọ̀dà kọ́kọ́ lọ bá ń gba sọ́run rẹ̀. Ẹ̀yin mọ̀ lọ́tí, ẹ mọ̀ lọ́tí, ẹ mọ̀ lọ́tí. Àmọ́ bẹ́ẹ̀ bá gbé wá gírí ní ọ̀pọ̀ ọmọ yín. Ẹ lè mọ́sùn ìjẹ tí ó fi kú. Èmi mo gbàgbọ́ rẹ̀ bá mu bá gbẹ́sọ́ lọ́rùn ẹ̀ kò ní dáa fáwọn tó ní ọ.
Ẹni bá pa kẹ́tẹ́kẹ́tẹ́ kó múra láti ru òbítíbitì ẹrù. Ẹni kì í ránṣẹ́ sórò. Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹni bá ránṣẹ́ sórò ó ti ṣetán láti ṣàìsàn ni. Èyí lé o. Àti wípé ẹ̀yin olóyè, kí lèrè mi? Kí lèrè mi ganan? Lémi títọmọdé tàgbà tó ti ń pọ́n mi lé gẹ́gẹ́ bí olórí. Ó lé o.
Ìdákẹ́ mẹ́, padà padà olórí padà. Kí ni sí ọ? Sọ mọ̀ pé ọjọ́ tọmọdé bá mulẹ̀ nìkan ní mọ̀, ọjọ́ tí ó bá dalẹ̀ kì í mọ̀. N ta torí rẹ̀ fi ọ sáàfin ń lọ délẹ̀ yìí nísìn, ọ sì di dandan kó sí fún wa.
Ẹ̀yin olórí, má gbàgbé pé o ti múlẹ̀ o. Ẹ̀sìn alátọ̀sí ò sí lẹ́nu òkóbó. Iṣẹ́ tá a gbé fún ọ yìí ó di dandan kó o bá wa jẹ. Tó o bá wá kọ̀ tó sọ pọ̀ jẹ, àfàìmọ̀ kọ́ ọmọ lọ bá wa ra wo ẹ̀sìn wa o.
Bẹ́ẹ̀
Ìwọ ẹṣin. Ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ọ̀nà wo là á tọ̀ báyìí?
Wo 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 wo, kò sọ́nà méjì tó lè tọ̀ ju ọ̀nà kan ṣoṣo ìta fẹsẹ̀ rẹ tọ̀ yìí náà lọ. Àbújá kan ò sí lọ́rùn ọ̀pẹ, bí ọba bá gòkè náà lọ́ọ́ bá sọ̀kalẹ̀.
Ṣé oúnjẹ kábíyèsí nìyẹn? Bẹ́ẹ̀ ni olórí. Máa ń gbé wá. Ìwọ máa lọ tiẹ̀.
Kí máa lọ.
Àwùjù lẹ̀ là ń gbéwé ẹgẹ́lẹ̀. Bá a bá gbégi eléèrà, à ń gbé jùlẹ̀ ni. Tá a bá gbọ́ pọ̀ lọ tí òjò kọ̀ọ̀kan ṣe là ń gbé jùlẹ̀. Kábíyèsí, ẹ gbé jùlẹ̀.
Àṣàkẹ́ ọmọ Lúgbóṣó, mo máa rí ẹnu yẹ̀wò mi ṣí ò sí.
Bàbá mi ní ń wí fún yín pé tí fún tẹ̀dọ̀ yín kọ́ kúrú búṣú ìwọ ni. Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ tẹ olórí Múradéhùn nínú.
Ó dáa, kò burú. Báńkì Lúgbóṣó.
Olórí, olórí.
Múradéhùn, ṣé mo níbi tí ọba bepo sí a kì í sọ̀kò síbẹ̀? Kí ló tó sọ̀pọ̀ lépo? Ṣé o fẹ́ dépo nù pápátá ni?
Kábíyèsí bíi ti bò.
Ó dáa, kò sí wàhálà. Bú òkèlè kan ní oúnjẹ tó gbé síwájú mi kò jẹ.
Kí n bòkèlè kan? Kábíyèsí, ṣebí èyí ni mo ṣe oúnjẹ fún. Ìwọ wà ní tèmi tó wá tún ní kí n bòkèlè.
Ó dà, bòkèlè kan kó jẹ́ ó tàn.
Kábíyèsí, mi lè bòkèlè. Mi lè bòkèlè kábíyèsí, ẹ̀yin ni gbogbo oúnjẹ yìí fún.
Àwọn ẹ̀ṣọ́ ìdá.
Ẹ̀ṣọ́ bíi ti bò kábíyèsí.
Kábíyèsí, sí òsì tẹ́ ẹ pé wá ń pè pàjáwìrì àbí?
Ẹ̀yin ò tiẹ̀ wá kéré látìgbà tá a ti débi, kábíyèsí sọ nǹkan kan, sọ nǹkan kan, kí ló dé?
Bàbá, ẹ mọ̀ dẹ́rù bà á.
Ẹ jẹ́ ká fojú sílẹ̀ ká lè rè mú.
Kò burú o. Kábíyèsí, olórí nínú aṣọ ìdájọ́, èmi ló dé.
Etí ológì ní òní di lókè àjà kó má gbọ́ fírìfìtì èkúté. Ẹ wọ ọwọ́ ti tẹ́kọ̀ ọ̀dàlẹ̀, àmọ́ kò tí ì jẹ́wọ́. Ẹnikẹ́ni tádé ìbá símọ́ lórí yóò fi mú dánrin.
Ó yẹ kó fara káásá, àmọ́ kábíyèsí, ẹ máa rántí pé olórí gbogbo tí ìbá ṣe ọmọ ọbọ gbọ́dọ̀ jagun bí ẹrú bẹ́ẹ̀ bá ṣe ṣe tẹlòmíì àrà tàbí ẹ̀kọ́ lẹ́ ṣe ṣe dá gbogbo tí ìbá ṣe pátápátá ẹ dákun
Ìwọ.
Àti ìtẹ́ ẹ mọ̀ àti ìtẹ́ ẹ tí mọ̀, ẹ foríjì lẹ̀.
Ìwọ. Ìwọ.
Ẹ dákun, àbí ṣèṣe pé òwe igbá là pa ẹnìkan ìpa o ní ọba ọ̀nà gbolú ní pa fún wa, torí bí ọba rí bẹ́ẹ̀ gbogbo akitiyan wa pàbó mà ní já sí.
Ọ̀tún ìgbín rẹ̀ ń fi yé a pé òun mọ̀ jẹnu, yóò sì ṣòro fún un láti kú sí jù.
Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dákun, ẹ̀yin olóyè, ṣé ní tẹ̀ ń gbìyànjú àti sọ fún mi ni wípé kò sí ọ̀nà tẹ́lẹ̀ gbà láti fi yọ ọba Ọ̀nàgbólú kò lórí ìtẹ́ ni, àbí bó? Ẹ dákun, ẹ bá mi gbá ipò mi kan, ẹ bá mi gba ipò mi.
A ó wá sì ṣe ní sùúrù, Adékànmí. Ẹbí torí tiẹ̀ náà la ṣe jókòó yìí. Fún wa nínú rò ó. Jàre ọ̀tún. Nǹkan kan mọ̀ sí sọ sí i lọ́kàn.
Ẹ ṣáwò.
O ṣeun. Dágbòlù. Ọ̀rẹ́ Balógun. Ẹ wá sí jẹ́ aràn Balógun sí Dágbòlù. Kábẹ́ lọ́wọ́ ẹ̀ kó wá bá a yanjú gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Apá rẹ̀ kà.
Ọkà ọkọ̀dà oṣù ńlọ ti gbọ́ yìí Balógun. Àbí bẹ́ẹ̀ni tó ń pè ní bá ń pè ní bẹ́ẹ̀ni tó ń pè ọ̀bá tí ìdáhùn yóò máa pè lọ náà ni. Ìmọ̀ràn kan yà.
Òkété mi gbàgbé ìbòsí ó dégbà láti ọ̀ka wọlé rí. Bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ tún ta mí lólobó nù. Ẹ fọkàn balẹ̀. A jẹ́ pé rìn àjò ti wà lẹ́sẹ̀ mi nù. Wọ́n lọ lùbẹ̀ṣẹ̀, wọ́n lọ rè bá ọ̀rẹ́ mi Dágbòlù. Wọ́n sì bá a sọ̀rọ̀. Ohun kan náà lágbèké, ọ̀kan làlùkò fọhùn, òdìdẹrẹ́ ní kétì ẹ̀ ní mẹ̀yàmẹ̀yà. Bí n bá bá a sọ, ọ gbọ́dọ̀ gbọ́ sí mi lẹ́nu nítorí pé kí ni ọ̀rẹ́ múlẹ̀ mi ni.
Bẹ́ẹ̀ni, sọ rí pé àfọ̀rọ̀ rẹ ṣe dé báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣeun.
Bàbá ti gbé gbèsè wọn.
Ẹ bá sinmi ọ̀tẹ̀, Ẹ bá sinmi
Tiẹ̀ là ń ṣe.
Mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀, ẹ ṣe.
tẹ̀m̀bẹ̀lẹ̀kun.
Ẹ fọkàn rẹ balẹ̀, ọgbọ́n mi.
Ọ̀tẹ̀ ń tẹ́ni níṣẹ́ lọ́tẹ̀ ń tẹ́ni rí, ọ̀tẹ̀ ìgbé ni o.
Dágbólu ọ̀rẹ́ mi, agbórí ogun ṣẹ́gun. Dákun wọn mọ wá bá, ṣàánú mi, ràn mí lọ́wọ́. Lúgbósó ni Lúgbósó òde ń fẹ̀dọ̀ lérí òróǹro níṣẹ́ ní ní mi láàrin ìlú. Tí n bá gbọ̀ tún yọ, Lúgbósó dá mi padà. Bí n bá gbòsì yọ, Lúgbósó ni. Torí ẹ̀ mo fi ní kí n wá bọ̀. Wò mí, gbogbo agbára tí mo ní, gbogbo oògùn tí mo ní, gbogbo ẹ̀ mo ti sà kí n lè bá a lé ọba Ọ̀nàgbolú kúrò lórí oyè. Olórí burúkú yóò jẹ́. Mo wá òkúta mo lè gbéṣẹ́ fún, àfiwọ́ mo lè gbé fún o. Ìran kún ní jẹbọ, ìran àkàlà ní jòkú, ìran baba ńlá baba tí ogun ni wọ́n jà, wọn ò sì lu àlọ́ òdérí. Ràn mí lọ́wọ́, mo fẹ́ kó o bá ń ṣẹ́gun ọ̀tá kí n lè bá a fẹ̀dọ̀ lérí òróǹro. Dákun.
Kákẹ́rù kákẹ́rù ìnìrọ̀rí ológun ojú ọ̀nà nìkẹta bá ní. Àmẹ́mẹ́ta gbọ́lù kẹrù ọ̀gbọ́dàn òfin mọ́ làkàbí gàdárọ̀ irú ẹ̀ ò ní jẹ́ tèmi láé tí yín fọwọ́ òkun lélẹ̀.
Wò mí, mo fẹ́ kọ́ ọba ń kó gújà lù mí, ọba Ọ̀nàgbolú, mo fẹ́ kọ́ ọba ń pa á. Lúgbósó, mo fẹ́ kọ́ ọba rán lọ́rùn àrèmábọ̀. Nígbà tó ọba bá ń pa àwọn méjèèjì tán, ọkàn mi ó lè balẹ̀, n ó lè ráyè balógun jẹ, n ó rìn sọ́tún, n ó rìn sósì, ọkàn mi ó balẹ̀.
Wọ́n ní balẹ̀lẹ̀ balẹ̀ bọ́nàbọ́nà àríwárún àjìnlòwìwí jìjàdù ọ̀nà òkè gìrìwò dọ́lọ́gì ní dúró kó ní kẹrin awọ ọmọ lè sọdẹ. Wọ́n jagun ọ̀hún lájà sẹ̀tẹ̀.
Dágbólu o.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́. Àmójú eré rẹ̀. Àjùlọ ìmọ̀kòkò. Ẹ wá láti sún lọ́jà
Jáwé oró pàdé ọmọ alákòdẹ. Àjà gbọ́dọ̀ jìmọ́ lóko lẹ́sẹ̀. Igbó ajá kì í fajá lórí. Ológì ní ò gbọ́dọ̀ dẹ́sà omi. Ìràkìtà odò kan gbọ́dọ̀ bó tọ́ sàmọ́lẹ̀. Igbó ńlá là sì kú awo ìgbàdàn tó mu wẹ̀. Olórí ọmọogun lẹ́yìn dà.
Ọ̀ní jáde.
Ọdẹ tó lẹ́gbẹ́ lé mọ̀ bí ọ̀sáré tètè. Wá wojú olólà ti sá kẹ́kẹ́. Ọdẹ tó lájàbù ìwọ́dà. Mọ̀ fi ọwọ́ wojú olólà ti kábàjá. Èmi ìkọrí ẹ̀kọ́ tó dárí wọ́n lọ́dẹ.
Mo dáko ojó, mo darí omi, mo dáko jẹ̀gbẹ́, mo dáko jòdò. Mo yí gbirigbiri níjú kú. Ẹyẹ sọ o. Ẹ pa kànákànná tí bàbá mu tiẹ̀ pàrọ̀ ni mo já sí o tiẹ̀. Ẹ pa kékeré lẹ́yìn kẹ́ fi jiyàn. Ẹ pa lọ́kọ́dọ̀ bẹ jẹ́ ká. Kẹ́ ẹ gbàjòjì gòdògbò tó mẹ́gùn ìdílé ẹ parọ́wọ́ fọnà tí sọmọ babaláwo. Mo fẹ́ kẹ́ ẹ pààyàn fọ́pọ̀. Ìwọ ni mo gbé gbọ́ ayé jẹun ayé sí ọ. Mo gbé pé mo wọn àwọn àgbàlagbà jù ọ. Mo sáwọ adákin, mo sáwọ adákin, mo sáwọ èjìgbẹ̀dẹ̀, mo ṣe ti mẹ̀kú ara kọ̀gbálẹ̀, mo ṣe pààrà ọlọ́fọ̀ àṣà tí sọmọ láìlo.
Ẹ bá sinmi ọ̀tẹ̀, ẹ bá sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ọ̀tẹ̀ ń tẹ́ni níṣẹ́ lọ́tẹ̀ ń tẹ́ni rí ìgbé ni o.
Ayé yóò ní dáa.
Ẹ kú rẹ̀. Ẹ filẹ̀.
Báyìí. Kí ló dé?
Èmi ni. Àánú ẹ mọ́. Ẹ̀sùn ẹ̀yìn lébè méjì. Ẹ̀sùn ẹ̀yìn. Ẹ̀sùn ẹ̀yìn díẹ̀.
Ẹrù tí ó rí adé mọ́ mi lára.
Ọba ọ̀nàgbọ́dú. Gbójú òkè kó wojú mi. Ojú olórogún ló ń wò ó. Èmi dágbólúkẹ́rù ọ̀gbọ́dàn. Ajagun mọ́tò wo èmi wẹ́mi títí mo délé olúwẹ̀rí mo tọ́pa sí arọ ni mo já mọ́ wá ọlẹ̀. Ọ̀ká ò lè jẹrin òkò kan pẹ́kun. Àmọ̀tẹ́kùn tó fara pẹ́wùrì lọ́gànjọ́ iná lọ́wọ́ ayé. Ọjọ́ ti yọ lónìí kábíyèsí ọgbọ́jọ́ yọ. Bọ́jọ́ ìbá ti wọ́kùn ọba wọ̀kùn.
Àṣẹ wà.
Èyí fojú rí pípọ́ ojú olórogún kan lọ mọ́. Ajá rẹ̀ ti fojú kò gún ọ lọ ọ̀dọ̀bẹ̀lẹ̀. Wọ́n ní parala bọ́kọ́ òró là bàjá gidọ̀. Ilẹ̀kẹ̀ ọwọ́ rẹ máa bọ̀ dálẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ìwọ àtiwọ́.
Kábíyèsí o.
Ẹ̀rọ ojú ògùn tí mò ń wò gbàgede lọ́ọ̀kan yìí. Ẹ kì í mọ́lẹ̀ báyìí. Ẹ lọ rí dárí ẹ̀ sí mò.
Ẹ bá sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Gbogbo ẹ̀yin tí a bá ránṣẹ́ pé sí rètí dájẹ́jẹ́ sọ́rọ́ ẹ̀rù. Ẹ sáré tètè kẹ́ wá.
Ẹ bá sinmi ọ̀tẹ̀.
Èmi mọ̀ ní. Ẹ wo ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ọmọ yìí. Irinwó ọmọ àtàrí ọgbọ́n mẹ́rù. Wọ́n pa kìtì mọ́lẹ̀ wọ́n láwọn pàtó ìjàmọ̀ lẹ́jọ́ náà níjó gbogbo wọn kẹ́rù. Àtẹ̀bú àtàdó gbogbo wọn pátá mo ti gbẹ́jù sódò òkun mi, mo ti di àbọ̀rá gbogbo lẹ̀kílẹ̀. Ẹ wo gbogbo ọtọ́ sẹ́kù láàrin ìlú bẹ́ẹ̀ bá rí wọn ṣàjọ, ẹ jẹ́ wọn mọ̀ wípé èmi dágbólukẹ́rù ọ̀bọ̀dàn mo ti dọ̀bálẹ̀.
Ní òpó nírìkì pọ̀ dandan.
Wọ́n wà ní ìkàlẹ̀ lọ́jọ́ náà.
Agbẹ́kú àgbẹ̀ ò lè dáró mọ́. Àlùkò kú, àlùkò kò lè kó sùn. Àfi bógun ṣe mú bàbá wa Lúgbóṣó lọ.
Mo ní ó tún dá ìnà kù, ó dojú àlá, ó di bí ẹni bá tún jọ ni ká tún tó rí bàbá wa láyé mọ́.
Àfi k'Elédùà gbà wá lọ́wọ́ Dágbólu ni.
Àṣẹ o.
Ẹ̀là ìwòrì àtayé ṣe ọmọ Lúgbòṣó ẹ̀là.
Bàbá o, ẹ̀wù àdó, apẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n, àníwọ̀lápọ̀, àfigbá ọ̀tá dé wọn lẹ́kùn ọ̀tẹ̀. Bàbá o.
Ojú sókè, ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀. Ohun tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ 2 tó kọjá, ẹ mọ̀ tọrọ rẹ̀ wò mọ́. Ẹni tí ò bá lówó tí wọ́n bá gbá láàárẹ̀ wọn débi, ẹ jẹ́ kí wọ́n mọ̀ gbé lọ. Bí ó bá kú kó kú, ẹni tí ò bá sọnù kó sọnù. Ẹni ò bá lówó lọ́wọ́ kò sí ti ń ṣe láyé. Wọ́n bá dọ́dọ̀ mi tí wọ́n fẹ́ ìwòsàn, Kán mówó wọn dání ni. Bọ́ọ̀ bá ti mówó wọn dání, ẹ mọ̀ jọ̀ dúró. Wípé mo wá débí, mo wá bá láàárẹ̀ ńlẹ̀, ẹ ẹ̀ tí ì gbowó kankan dání lẹ̀ fún mi lọ́wọ́ wọn. Àbùkù nìkan kọ́ ló kàn ó. Wọn ò ní lu ẹ̀tù kó tó di pé mo yìnbọn yìí. Àdúrà ni kó o ṣe kírú rẹ̀ mọ́ bọ̀ lọ́pọlọ. Mo rò pé ó yẹ kó o ṣàṣẹ.
Àṣẹ bàbá.
Mo dé náà.
Ọmọ Olúgbòṣó ẹ̀là tí ń túlẹ̀ ayé rẹ̀.
Ha! Ìwọ Dágbólu, àtẹ̀yàn nìkà, ìkàlẹ̀yàn, òrí pọ́ dalẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ irú wọn balẹ̀ lọ ni. Ọ̀dàlẹ̀ ni ọ́. Bẹ́ẹ̀ ni, ẹ dákun ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ṣé bá ṣe jọ sọ́ọ̀rẹ̀? Ha! Àsáfárùn àwọlé ikú. Mo gbéṣẹ́ fún ọmọ ní kọ́ ọba ń pa ọba Ọ̀nàgbólú. Kọ́ ọmọ ọba àná kó lè jókòó lórí àpèrè. Kárọ̀ lè bá tù mí. Ó sì débẹ̀ tán sọbẹ̀ dílé. Ha! Ṣé bá ṣe jọ sọ́ọ̀rẹ̀? Ọ̀dàlẹ̀ ni ọ́. Káì! Ọ̀dàlẹ̀ ni ọ́. Ọ̀dàlẹ̀ ni ọ́.
Gbọ́tà mi, ọgọ̀ ọgọ̀ kọ́dà ó tún fẹnu họra. Èmi náà lọ sẹ́nu báyìí sọ̀rọ̀ sí. Èmi alẹ́ ìràwọ̀ sun alẹ́kúndógbàwọ̀gbọ́yà ọlọ tẹfẹtẹfẹ. Agbàgbé pé odò tó bá gbẹ́gi ní gbogbo òní farare sàn. Do kí ló mú ọ tó ń ké kánun kánun bí agogo ògún tó lù? Ìwọ agbọ́ta mi. Èmi àpáta ńlá tí ń bẹ nínú òkìtì ọ̀gán tí da gbogbo ayé mọ̀húrú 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 mọ̀húrú. Ọmọ ṣe o. Èmi adìyẹ sùn wọ́n ṣe bí kúkú ló kú. Wọ́n tó lọ́ta tán adìyẹ dìde. Ọ̀dà iṣẹ́ tó wù ọ́ ló rán mi o. Iṣẹ́ tó wù mí ni mo jẹ́. Mo sì ti á jẹ náà nu o. Kí ló fẹ́ ṣe?
Ọgọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, mo lọ́gọ̀. Ògbódì ẹ̀ tó rà ọmọ tí ìran àṣà lè fi ran ògbódù ẹ̀ ṣe. Wò mí, mo fún ọ ní ọrùn lónìí, orí àpèrè tó jókòó sí, tó o bá kúrò ń bẹ̀, káì, ọ̀ fẹnu fẹ́ra bí abẹ́bẹ́. Èmi mo sọ fún ọ bẹ́ẹ̀.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Àṣẹ̀ṣẹ̀ ránde màjèsí ń ṣe màjèsí bí ogun bí ogun ni. Àṣà ọ̀run rọ̀ bàbá ó gbádìí ẹ̀ màjèsí màjèsí bọ́nu yàrá ọlọ́rí tamọ́ra ogun. Ẹ̀yin ẹ̀ṣọ́ gbóògùn ọgbà tiẹ̀ gbèjà. Kí ni gbẹ́kúdì ó ṣe fẹ́ yẹ tó gbọ́mọ ẹyẹ lọ? Èmi mọ̀ ni òun á lè ṣe forí sàpò wú. Wọ́n ní mi bọ́ra pátá ńlẹ̀ tí ò forí sọ. Ó lóun á lè ṣe là á lẹ́rí mọ́. Ìwọ jìdá lọ́rùn lónìí ó rí mi wò bí ìran.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ rèrè ọmọdé.
Ẹ̀yin ìyá mi, ògbórí igi ké háin háin háin, oníyè abàmì, ẹyẹ ṣòro mọ̀gá, ẹyẹ mọ̀gàmọ̀gà ṣòro, ẹni bá rí kun ní mú ọlọ́jà ní fọ́n. Yèyé o, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè kí n lọ rèé kojú Dágbólu kí n lè bíwó. Ológun ní í ṣe bí aláìgbọ́mọ̀ràn, bógun bá wọ̀lú, ọlọ́gbọ́n là ń fi ọ̀rọ̀ lọ̀.
Wo Àṣàkẹ́, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìgbọ́gbọ́n, ó sì gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Àṣàkẹ́ ọmọ Olúgbòṣó káre láyé, ọ̀fàfà fóun ṣákí bẹ́ẹ̀ là kí n ṣe, àmọ́ o, ìjà kínìkan ò lè bí Dágbólu wó o.
Wò ó, o nílò agbára àti ìgbáradì ní kíkún.
Ní ti agbára, àwọn ẹlẹ́yẹ yóò rọ lágbára. Ìgbésẹ̀ tó bá tún kù, a ó máa bọ̀ ọ́ gbọ́. Torí bí ọwọ́ ọmọdé ò bá tèkú dà, kò ní béèrè ikú tó pa bàbá rẹ̀.
Bí èrò bá mọ ibi tó ń lọ, ọrùn ò ní wọ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣàkẹ́, ó máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Tó o bá wá lè ṣe sùúrù, ọ̀nà ò ní dímọ́ lọ́kọ́ ẹ.
Àṣẹ.
Ọ̀nà ò ní dímọ́ ládàá ẹ.
Àṣẹ.
Wò mí wò, Àṣàkẹ́, Ìwọ ló bí Dágbóluwó.
Àṣẹ.
Ó ti dàṣẹ.
Wọ́n láyé ń bẹ lóde ibì kan, bẹ́ẹ̀ bá dóko wá gbẹdẹmukẹ. Ìlú àwàdùn gbẹdẹmukẹ, ayé àwàdùn gbẹdẹmukẹ, ìrọ̀rùn la fi ń ṣohun gbogbo. Wọ́n láyé ń bẹ lóde.
Ilẹ̀! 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 Àdàpọ̀ gbogbo ẹ̀yin aláàrú jèrè, ayé yóò bàjẹ́ lọ.
Ẹ ṣàánú mi, ẹrù kankan.
Wọ́n pariwo máa pa ẹ́ o. Wọ́n mi wọ́n mi. Ológun ní ìmọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ mi mọ̀ àyájọ́ ara gbọ́ orúkọ ọmọ ojú mi tó láyé máa dànù. Lọ́pọ̀ wa pa ẹ́. Tó wá lè pariwo ikú pa máa pa ojú rẹ̀.
Ojú yóò bò ń lù, ojú yóò bò.
Ẹ̀mú yọ ara tó ara tẹ̀ kò ráyè lóyún. Ó wá yọ ó wá yọ tàbí iṣu.
Ẹ bá sinmi ọ̀tẹ̀, ẹ bá sinmi tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ọ̀tẹ̀ ń tẹ́ni níṣẹ́ lọ́tẹ̀ ń tẹ́ni rí, ọ̀tẹ̀ ìgbé ni ó.
Balógun, Balógun.
Ohun ìyálòde kọ́ mọ̀ ń gbọ́.
Ẹ kì í sóhun mi bọ́ àyín oje ìwọ ọ̀dàlẹ̀ èèyàn yìí, ẹni agbójú okùn lé òjẹ́ ẹni agba.
Ìyálòde sí òsì.
Bó ni ò ṣe ní í sí. Balógun, mẹbí wọn ní bí ohun burúkú bá di méjì, ìkan á máa sàn jù kan lọ. Bíbí torí pé gbogbo wa gbà pé ọba Ọ̀nàgbolú ìṣe èèyàn gidi, kìí sọba tá a fẹ́ lórí ìtẹ́. Láṣẹ ní ọba wa bẹ ọ̀rẹ́ rẹ̀ Dágbólu kó wá lè kúrò lórí ìtẹ́. Ẹ̀yin Dágbólu sì jíṣẹ́ tá a rán tán, ó wá sọra rẹ̀ dọba sí alọ́rùn. Ẹ̀yin ó dáná o, torí ọmọ Adékànmí tá a ṣe á ṣe gbogbo tá a ṣe, kí wá ní ká ṣe sí o, tọrọ ọ̀dákẹ́ òun wò.
Ìyálòde, ń wọ̀ dákẹ́, ń wọ̀ sí mi. Bí n bá mọ̀ pé Dágbólu ó sọ̀rọ̀ àná di bá mi ìmọ̀ mi lọ́wọ́ ní ìyálòde, n ò ní gbẹ́rú ṣẹ́ bàǹtàbàǹtà tí mo gbé fún un, n ò ní gbé fún un.
Dákun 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 ẹnu rẹ.
N ò mọ̀ pé yóò yí mi lágbódà náà ni.
Kí ni tó ń tẹ́wọ́ pẹ̀ alábòsí ní bẹ́ẹ̀ ni alábòsí ni ọ. Wo Balógun, ẹni bá mà ti wáyé Olúnàgún, òun náà ni ó mà ti lọ rẹ̀ o. Ìwọ ló mọ̀ bí Dágbólu ṣe dé lùi, ìwọ náà ló sì mọ̀ bí ó ṣe kúrò lórí ìtẹ́. Kádékànmí ó lè jọba, n ò ní wíjù báwọn lọ.
Àwọn ìyálòde ẹ mọ́ tí ì lọ. Ìyálòde, Dágbólu o, Dágbólu, mo finú tán o sì yí mi lágbódà náà. Ọ̀dà wọ́n ti ṣe tiẹ̀ o, máa retí àbọ̀ tèmi náà. Aláti ṣe èmi ọmọ àti ṣe ara rẹ̀. Ìyẹn má sọ̀rọ̀ finú tán o.
Ẹbí wọ wọn ní ọgbọgbọ́n ni àgbàlagbà fi sáfẹ́ràn ńlá, ó sì mẹ́yìn gẹ́dẹ́ lọ́ba ìwọ ẹ̀wẹ̀wẹ̀. Àfirakọ gbẹmọ bẹ́ẹ̀, orí òrùn ló gbẹ sí. Olórí burúkú tí lọ́ọ́ rí wádìí agbára mi, ó kú fọnáfọnṣu.
Dágbólu, ọkùnrin larularu bí ẹni laru. Má sọ fún mi pé bó o ṣe lágbára tó tó nífọ̀n lẹ́ẹ̀kanná tó, ẹyin gẹ́dẹ́ lásán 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 òun ni àṣírí agbára rẹ̀.
Ẹni mọ̀ yìí ọmọ yìí lánìí tán ní ìwẹ̀sìn fọ́nrán òwú kan lè gbájà nàkúdé kókó tí erin bá fojú rí náà máa gbé erin ṣubú. N ò gbọ́dọ̀ wòran, orí òrùn ló kú sí. Balógun agbọ́ta mi, jagun bí ìgbógi, ajagun bí ẹrẹbẹ. Àmọ́ mo fẹ́ kọ́ ọ rántí, inú konú ló jẹ́ mọ́ sọ àṣírí agbára mi fún ọ. Igi mọ́gí ní digbó, ìtìmọ́ tí a dọ̀dàn, nǹkan kìíní ìkejì tá a bá máa dúró lọ́kàn. Ọjọ́ èmi rẹ̀ sì ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, ojú mi ni kí láṣìírí agbára rẹ̀.
Dàgbòlù, ọ̀rọ̀ ńlá ló béèrè yìí. Ẹni tí ó mọ̀ bí agbára mi, olúwa rẹ̀ ó làágùn, olúwa rẹ̀ ó sáré, kò ní bá yóò rí báyìí, kò ní mú o. Ó jẹ́ kó ń bẹ́ ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrù káfò tí a máa ṣe fàájì wa lọ́jà rẹ̀.
Ẹ̀rọ fàájì bò ó, ọ̀rẹ́ lèmi rẹ̀, ògbóró inú ejò péjì, inú awo náà gbéjì, èmi rẹ̀ ti ń tẹ̀léra wa bọ̀ láti pinni sí. Àṣírí agbára mi mo ti sọ fún ọ. Kí ni ìwọ náà fẹ́ máa tẹ̀wé nú báńkì ìyá mi lóko? Fi hàn mí.
Dàgbòlù, bí kò lé ọba pani tòde ò lè pààyàn. Ògiri létí, ṣé wo ò rí àwọn jàǹkárìwọ̀ lọ́rùn ọ̀pẹ ni?
Agbégi ládùúgbò ọ̀nà.
Yóò gọfẹ́ o.
Àjàkẹ́ ẹkùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọyẹ ẹlẹ́rìí dúró gbàgede. Ọyẹ àfírà. Ẹ gbọ́dọ̀ fetí légiri o, bẹ́ẹ̀ bá fetí légiri, àrá ni ó pa yín o. Ọ̀yà ibi tí ò gbé sílẹ̀ ni ẹ ti jiyàn kẹ́ ẹ ṣàlàyé fún mi. Jẹ́ kémi àti ọjọ́ finú lunú òwúrò inú ìkújọ òpéjì, kí ni ìdí agbára rẹ̀ gan?
Ẹ̀yin, àsìkò wa tó báyìí tó mọ̀ di agbára mi. Ọ̀rẹ́ ìmùlẹ̀ mi ni ọ́, mo mọ̀ pé ò lè dà mí. Ọlọ́jà mi sì ni ọ́, tó ní jẹ́ kọjá mi ó tú.
Ọjà rẹ̀ ò ní tú.
Àṣẹ. Bí n bá fẹ́ mọ̀ di agbára mi, olúwa rẹ̀ ọlọ́rẹ̀ wá aláboyún méje ọ̀tọ̀ọ̀tọ̀. Tọ́lẹ̀ tọ́lẹ̀ ẹnu wọn yóò wá jó gbogbo wọn tí wọ́n jó tán pátápátá tí ò ní ṣẹ́kù kan. Ṣé ẹ wá rí ẹbù tá a jó tán? Bí èèyàn bá fẹ́ sí mi lá, eléwó sungi ọ̀tán nù. Ṣùgbọ́n wàá dákun o, dákun o, mo mọ̀ kọ́lọ́jà mi ní ọ́, tó o sì ní jẹ́ kọ́lọ́jà mi ó tú.
Ọjà rẹ̀ ò ní tú. Ọ mọ̀ pé ọdẹ tí ó pinrin yóò tọ́jú egbé mi, èyí tí ó pẹ̀fọ́ tọ́jú àjàbọ̀. Ọdẹ tó bá lóun pa tó kú kọ́ mọ́ ṣàfihàn ojúgun torí ẹ̀mí èèyàn kan aboyún bíi méje àní rírú ẹ̀.
Ẹ dúró re o. Ẹ wọ. Ẹ dúró re o.
Ọbẹ̀ ń wọ̀.
Lẹ́gbẹ̀ẹ́ wọ́n pẹ́kẹ́ ẹ̀wọ̀n dànù nínú.
Ọwọ́. Ẹbí lọ kọ̀ọ̀kan tí túgbẹ́ ẹyẹ ká. Bẹ́ẹ̀ni, àkànlẹ̀ bá ṣe yàn jẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Òní ni kò ní jọra. Òní èmi.
Ẹ jẹ́ ó lẹ́kùn máa kú dànù.
Níwọ̀.
Ó máa kú.
Níwọ̀. Irọ́ lọ pa.
Kọ́lọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ilé ẹni bọ́ tẹ̀, ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀. Ògbólógbò àjẹ́ ọ̀gbọ́dọ̀ bùnmi arọ́bùjì bá ń jà tuntun wọn jọ yáyọ. Ó yá ilẹ̀. Bí olú bí olú ní sáàsẹ̀. Bí olú bí olú ní sáàsẹ̀. Kí jìnnìjìnnì mi kọ́ mọ́ gbogbo yín. Ẹ má gbọ̀n.
Ìwọ.
Ẹ má gbọ̀n.
Akọ́ta mi.
Ebi nu. Ọkùnrin ló ké sí, ọkùnrin làdá, ọkùnrin làkọ̀. Ẹ tó dání ọkùnrin ní ṣe.
Dájúdájú ọ̀run tó dá pé ó sì bá mi lákọ̀ọ́kọ̀ bá mi lábo. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Lónìí tó wá àyè ò ní lọ mọ́.
Irọ́ ló pa.
Agbọ́ta mi mọ́ pòfóló. Ìwọ ẹ̀wẹ̀wẹ̀. Èṣù ọ̀sọ̀gbẹ̀rì kó fẹ́ yín dòjé wò. Yọ mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀rìnrìn. Ọ lọ tèfètèfè lónìí.
Irọ́ ló pa. Bá fọ mi ò gbókò ní wọ́. Ogún ọdún lónìí. Gbẹngbẹ òkè.
Ìwọ.
Òkè gbẹngbẹ. 30 ọdún lónìí. Gbẹngbẹ òkè. Òkè gbẹngbẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Irọ́ ló pa. Wọ́n ní ìlọ́sọ̀ọ́gùn bàgẹ́bàgẹ́ àdàbà. Bá gòtà lọ́dọ̀ ta lọ́ ta lọ́lọ́ kò sógbólógbó ẹyẹ tí ráfòpin ọ̀run o ò lè ráfòpin ọ̀run lónìí.
Irọ́ ló pa.
Ọ lọ tefetefe.
Mo ti múra rẹ dání.
Ìwọ.
Òní ni kò ní dọ̀la.
Ìwọ.
Wò mí wò.
Ogun ayé kan ò ní lọ títí kó borí ogun ọ̀run, jàgbà kan ò ní borí Olódùmarè. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ó dijú ẹ bá sáré títí kọjá orúnkún. Ó dijú ẹ bá rìn kàtàkàtà tẹ rópin lẹ̀ kẹ́ ẹ tó lè rí mi mú. Ó dijọ́ tí ológìní bá foyún inú rẹ̀ bí alábàáhùn. Ẹ lọ tefetefe.
Àní irọ́ ló pa.
Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ìwọ.
Òní ni kò ní dọ̀la.
Gbogbo tún méje tí ọdẹ pàtàkì lóko, èmi mo dúró tí ọ̀ wájú yìí.
Níwọ̀.
Èmi ni.
Ìyàwó ìdájọ́ rẹ̀ kó sùn. Ọjọ́ tí.
Ìràwé bá ṣubú lómi, ọjọ́ náà ló ṣègbè.
Ìwọ.
Òní ló ṣègbè.
Èmi.
Kò ní dọ̀la. Wòmí, pẹ́pẹ́yẹ rẹ̀ ń lérí lásán ni kò ní kọ̀. Àlùkò rẹ̀ lanu lásán ni kò ní fọ̀hún. Orí àlelu lásán òun la kó alágbá rẹ̀ lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún Òní ni kò ní dọ̀la.
Kí ló fẹ́ dánwò? Anífàlájí ọmọ ẹ̀fún girigiri ẹsẹ̀ ńlọmọ sẹ́yìn lánìyí ní yèyé mẹ̀fún ẹlẹ́yẹ ẹlẹ́yẹ mẹ̀fún ẹlẹ́yẹ mẹ̀fún ẹlẹ́yẹ ẹlẹ́yẹ mẹ̀fún. Mọ dàgbò di wọ́n rán, mọ di wọ́n rán dàgbò. Gbogbo alátakò bá dá àtọmọdé àtàgbà àwọn èròjú àti so kí jìnnìjìnnì wọn máa mú Ìwọ ẹ̀wẹ̀.
Èrò lọ pàṣẹ. Èmi ni wọ́n sọ fún ọ, ògùn dá bàbá fà, èjì ògbé ń bàbá òkèlè, kárọ̀mọ́ sí kàtà ń bàbá àgbàdo. Èmi ń bàbá rẹ, èmi mo gbẹ́sẹ̀ fún ọ, èmi mo mú ọ dé yàrá tó di pé wàá dalẹ̀ mi. Wò mí wò, wò mí wò, wò rèé o. Ẹyin gẹ́dẹ́ lásán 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 òun ni àṣírí agbára rẹ.
Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí lánìí tán ní ìwé sí fọ́nrán òwú kan lè gbájà náà kúdè.
Ikú tó pa ó rè, ikú tó pa ó rè, ikú tó pa ó rè, kò ní yọ.
Ikú tó pa ó rè. Kí ló dé? Kí ló dé tó ń fẹ́ yin adìẹ ṣòfò? Ẹyin tí mo sọ̀rọ̀ ẹ̀ fọ́njọ́ kìíní àná ọ̀sán mọ́lẹ̀ wájú ẹ̀ tẹ̀mí fi gbọ́n ju ọ lọ́nu. Bọ́ ọba wá délé kó kílé, bọ́ ọba dọ́nà kó bèrè ọ̀nà, bọ́ ọba dójú ọ̀nà tọ́nà kó rú ọ̀dá eré oko.
Èmi Irọ́ kí ni?
òun rèé o.
Kábíyèsí o! Kábíyèsí o! Kábíyèsí o!
Ilẹ̀.
Kábíyèsí o! Ká dà fún ọ.
Ilẹ̀.
Lọ.
Ọ̀yá ẹ̀dẹ̀ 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 ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀. Òkìkà dùbúlẹ̀ kó kú. Ìtàkùn ọrùn àgbè ní gbàgbé dìde.
Kábíyèsí o!
Ń bọ̀. Akọ́ta mi. Mo sọ fún ọ kẹ́ ẹ dá orí rẹ̀ kẹ́ ẹ gbé sí àyè. Ẹ lọ rẹ sòkùtù ẹ nù. O ti gbọ́. Ọdẹ tó lẹ́gbẹ̀ẹ́ lẹ́sàrẹ́ wá wojú ọlọ́lá ti sá kẹ́kẹ́. Ọdẹ tó ládàbò ìwọ́dà wá wojú ọlọ́lá ti kábàjá. Èmi ìkọ́rí ẹ̀kú tí mo dẹ́rù bọ́ lọ́dẹ.
Kábíyèsí o! Kábíyèsí o! Ilẹ̀ mọ́.
Ọpọlọ ní kí ejò máa ká lọ, ìjẹ òun dojú ọ̀nà. Ta ni ò ṣàìmọ̀ wípé olùgbàlà ni ọ̀pọ̀lọ́ ń wá káàkiri? Ẹnu dùn ròfọ̀ kí àwa wá lọ tẹ́rí sí kọ́tágbára wò káàbì.
Ẹ ṣé bí ọ̀pọ̀lọpọ̀ òjò tí ń léegun wa wọlé kẹríkẹrí ń wá dáa ni. Ẹ àwa ọ̀dọ́ là ń sojo yìí. Ẹ ò já wò, Dágbó ló mú kábíyèsí ìlú yìí, ó pa. Ó mú balógun tí gbogbo àwọn èèyàn wò gẹ́gẹ́ bí aláàbò ìlú, ó mú yìnyín náà, ó pa. Ó wá mú àwọn olóyè tó kù, ó kó wọn sínú túbú, ìwà fi wọn ṣẹrú. Ọrọ̀ ajé ìlú ni ò lọ bó ṣe jẹ́ kó lọ yìí. Ó wá mú gbogbo alẹ́ yọ kọ̀ọ̀kan, ó ń pa wá bọ̀rí. Ẹ̀sìn náà mọ̀ wò, ṣé bá ṣe mọ̀ wò rèé? Ṣé bá ṣe mọ̀ wò rèé? Ó sú mi.
Mẹ́nu rẹ kúrò ń bẹ̀, má fi tiẹ̀ kó bá mi.
Ní tó túmọ̀ sí pé kí n mọ̀ lọ kọ́nù.
Mọ̀ lọ.
Kí n mọ̀ lọ.
Àní o mọ̀ ọ lọ.
Ẹ kò lè tó yìí hùn ẹran ọgbẹ́ tí Peter sọ ń kọ́.
Wo eyín ń dọjọ́ mi.
Lọ́rọ̀ ìlú yìí náà.
Eyín ń dọjọ́ mi.
Yóò tún yóò bá o.
Alákòóbá.
Láti àyín tó e dé ìdí ọ̀pẹ tí ń bẹ lọ́ọ̀kan òun, orin abánikẹ́ro ní ìṣẹ́jú péréte sí ni.
Nídìí ọ̀pẹ lọ́hùn lọ́hùn tó jìnnà rere ń.
Ẹjọ́ ni Ẹjọ́ ni kẹ́ máa
ẹ tiẹ̀ ṣàánú wa. tí mo jóbìn.
Wo ẹ ṣe dáadáa o, àwọn adájọ́ òkèlè fẹ́ kú sẹ́sẹ̀ mélòó ni obìnrin ó ronú nínú gbogbo oko yìí nísìnyí.
Ìṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọmọ yóò sìn lẹ́yìn ọmọ ọjọ́ kan. Àmọ́ ẹ̀yin èèyàn mi, ẹ dákun, èmi mọ̀ ń gbúrò ọmọ Olúgbòṣó. Wọ́n ní ṣé agbọmọlà tí bàbá rẹ̀ ń ṣe, wọ́n lóun ló mọ̀ ń ṣe kiri gbogbo ìgbèríko báyìí.
Ọmọ Olúgbòṣó oyún Àṣàkẹ́ ṣọ́ọ̀ṣì wà láyé ni.
Wọ́n ní nǹkan kan ò ṣe é pé kò kú o.
Àṣàkẹ́ ń bẹ láyé. Júmọ̀ tì mí o, ó fi hàn pé iṣẹ́ bàbá rẹ̀ ní ti ń ṣe káàkiri ìgboro ìlú. Bí mo bá táyé mi wá ọ̀tún, n ò tún bá yín dìtẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ bá pè mí sídìí ọ̀tẹ̀, wọn ò ní dá yín lóhùn mọ́.
Ẹ̀yin náà nu, ẹ̀yin ajẹnifẹ́ni, èkúté ilé, ẹ̀yin nu. Ẹ dákun, Mo rántí nǹkan kan. Àlóògùn nínú ẹbí wa, ṣùgbọ́n a ní kinní kan tí mo mọ̀ tó dájú ṣáká tó ń ké hó àfẹ́ẹ̀rí ni. Ó dàbí ẹni pé ó ti tú àsìkò tí wọn ó dán àfẹ́ẹ̀rí wò.
Dán wò kọ́ dán tán.
Ọ̀nà tá lè jí ilẹ̀kẹ̀ o, inú agogo idẹ ló ti ń wá. Ẹ bá dákun dábọ̀ ẹ táyé ṣe. Ẹ̀yin ìlú mòye, ọ̀tẹ̀ ò pé ọ̀tẹ̀ ò sunwọ̀n o.
Akọ́júwọ́wọ́, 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 arìngbìnrinṣọlá, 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 asáré tètè yìí lùkà lórúkọ tá à ń pè ẹ̀yin ìyá mi òṣòròǹgà. Asáré tètè yìí lùkà, asáré tètè yìí lùkà, akọ́júwọ́wọ́ lórúkọ tá à ń pè wọ́n fá. Arìngbìnrinṣọlá lórúkọ tá à ń pè wọ́n èṣù ọ̀dàrà. Asáré tètè yìí lùkà lórúkọ tá à ń pè ẹ̀yin ìyá mi òṣòròmọ̀nìgà. Ẹni bọ́mọdé bá kú, wọn á wọ́wọ́ sí. Bágbà bá kú, wọn á wọ́wọ́ sí. Omijé àtẹ̀gẹ̀ òun la fi sanwó òkú. Abilu o, abilu o, abilu o, ibi tó o bá wà kó sáré tètè kó o gbọ́ mi. Abilu, ó yá wọnú ìlú lọ, kó mọ rẹ̀ wọ́n, kó mọ sún wọn, káìsàn ó dé bá wọn, kí wọ́n mọ gbé wọn wá sọ́dọ̀ mi, kẹ́mi ẹ̀wù àdó kí n mọ̀ wò wọ́n sàn, kí n mọ̀ gbowó lọ́wọ́ wọn. Wọ́n lówó olówó lẹ́ẹ̀gùn náà, olówó lẹ́ẹ̀gùn náà tí wọ́n fi kú kí n mọ̀ lówó ni wọn ò gbọ́dọ̀ tòṣì. Èmi ni wọ́n mọ̀ báyé yín jẹ́, èmi náà ni wọ́n mọ̀ gbà yín lẹ̀, kò ní í jẹ́ yín. Ọ̀rẹ́ afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kàn bí oko lára. Ẹ fúnfún lẹ̀lẹ̀ bá gbé wọn rìn, bá gbé rìn, bá gbé rìn.
Ọmọ Olúgbòṣó gbà lọ́wọ́ oṣó, gbà lọ́wọ́ àjẹ́, papọ̀ sọ́dọ̀ ògùn, igi ńlá tí ń gbá gògó lẹ́nu, òkò ńlá tí ń ṣàlà.
Ó ṣe èèwọ̀ nínú ìlú yìí náà, kìnìún ò ní ṣakápò ẹkùn láíláí. Ọwọ́ kókó la fi ń wọgi, ọwọ́ òrìṣà la fi ń wàfín. Ṣàngó ò ní jà kó múlé arọ́, awuyáre kan ò ní wí tiẹ̀ kó má ṣe. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀. Tá ń dánrú eléyìí wò nínú ìlú yìí náà?
Alọ́bìrì pábìrì lórúkọ tá a pè wọ́n kú. Ṣáṣá lọ́ṣẹ̀ẹ́ lórúkọ tá a pè wọ́n ṣọ̀pọ̀nná. Ṣáṣá lọ́ṣẹ̀ẹ́ lórúkọ tá a pè yín ìyá mi òṣòròǹgà. Lọ́jọ́ tẹ̀ tí ìkọ̀lé ọ̀run bọ̀ wá sí ìkọ̀lé ayé, ó du àtìbà òun lẹ ti sọ ìjì ogbè tó rọ̀ yìí wọ̀lú. Ẹ mú kù mọ̀ dání, ẹ mú ọfà dání, ẹ mú ọkàn ẹ̀ta dání. Wọ́n bi yín léèrè pé kí ni? Ẹ nítorí àwọn ọmọ aráyé tí wọn ò lẹ́kọ̀ọ́, tí wọn ò màgbàlagbà, láti fi kùmọ̀ nà wọ́n, láti fi ọfà pa wọ́n, láti fi okùn dè wọ́n mọ́lẹ̀ dọ̀ìndọ̀ìn. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀gẹ́rẹ́rẹ́ ikú kó máa wọ́ lọ lé ọ̀tá mi. Ọ̀gẹ́rẹ́rẹ́, mo ní ọ̀gẹ́rẹ́rẹ́ ikú kó máa wọ́ lọ lé ọ̀tá mi. Ọ̀gẹ́rẹ́rẹ́, ọ̀gẹ́rẹ́rẹ́ ikú máa lọ lé ọ̀tá mi.
Òfùlẹ̀fùlẹ̀ ẹjọ́ orí olóyè òru, òfùlẹ̀fùlẹ̀ arápámìká ajìjàmìká, dídìrín kúdìrín ọlọ́fin àásán, dídìrín kúdìrín ó di yẹ̀ǹgẹ̀rẹ̀ síkùn. Ọlọ́pàá ẹ̀rẹ̀ ló mú gba abẹ àṣẹ òun èpè wá sílé ayé. Wọ́n pàdé Ọ̀rúnmìlà nígbò kòsọ́kọ́, wọ́n pàdé Ọ̀rúnmìlà nígbò kòsókùn, níbi tí wọ́n ti ń fohùn sójú ọwọ́, wọ́n fẹ̀yìn ọwọ́ tan bàbá jẹ. Bàbá wa ṣàwòrápá òkun ìlà méjì ìtọ̀sà. Odidi ọdún 16 bàbá darí dé. Ó ní arápámìkà ńkọ́, aré bàbá ló ń sá kiri, apá rẹ̀ kọ́ ló bá kú. Wọ́n ní ajìjàmìkà ńkọ́, Wọ́n ní eré baba ní sá kiri, ibi ìjà náà ló kú sí ni ò darí wálé. Bàbá ní dídìrín kúdirin ọlọ́fin àsánkọ́. Wọ́n ní aré ìwọ Ọ̀rúnmìlà ló ń sá kiri. Ó ṣépè ṣépè nínú rẹ̀ bá bẹ́. Ó dorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìrókò. Ǹjẹ́ ìran ìrókò wọn kì í so èlé? Ẹ̀rọ nìrókò ń so ẹ̀rọ.
Ẹ má má jí ijó ẹlẹ́yà lọ́dọ̀ àwa igi ẹgbá màlà tí ẹ ṣe. Ṣé wọ́n rí? Abájọ náà àmì ara sọ mí. Tó bá rí bẹ́ẹ̀, pẹ̀kí mọ́kọ́ báramọ́yà babaláku bàbá rẹ kò ní dáa fún ọ níbi tó fẹ́ yà sí ni. Níwọ̀ wọléwọlé rẹ tó ń wọlé, ó ti wọlé agbọ́n agbọ́n tó o sì wọlé rẹ yóò ta ọ́, yóò ta ọ́ látàpá ni. Níbi tó o wá wà yìí, ó forúkún rẹ méjèèjì ó fi kúnlẹ̀ wájú mi, láìsí bẹ́ẹ̀ wọ́n sọ ọ́ di nǹkan mi. Èmi mo wí fún ọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi ẹ̀wọ̀ àdó.
Ta ni wọ́?
Àṣàkẹ́ ọmọ Olúgbòṣó. Bẹ́ẹ̀ni.
Olúgbòṣó kan náà.
Bẹ́ẹ̀ni.
Ah! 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 Ọwọ́ mi mọ̀ kákó. Ọmọ!
Bàbá o.
Ìjì ńlá kan jà lọ́dún kan. Ọdún ti pẹ́. Àbọ̀gbà.
Bàbá o.
Ìjì ń wọlé. Ó wó igi. Odidi igi ńlá àràbà kan. Ìjì ń sì wúlẹ̀. Ó jà títí ó déwájú ilé Olúgbòṣó. Ó déwájú ilé Olúgbòṣó sì yíra padà, ó dé èèyàn. Ó kúnlẹ̀ síwájú Olúgbòṣó. Ó wí fún Olúgbòṣó. Ó ní Olúgbòṣó dákun. Bí bàbá rẹ ti lágbára tó lù ú, ọmọ Olúgbòṣó ni ọ́. Ìwọ làṣàkẹ́.
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi.
Àṣàkẹ́ bíntín. Àṣàkẹ́ kékeré ọjọ́ sí.
Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi.
Kò mọ̀mọ́ dá kéèyàn mọ́ bínú jù o, n bá ti pa ọ́ dànù.
Ẹ̀gbọ́n mi ẹ̀wọ̀ àdó, kí ló sún yín débi ìwà tẹ̀ ń wù yìí gan? Nígbà ayé bàbá mi, wọn kì í figbá kan bọ̀kan nínú, àti wípé gbogbo àwọn tó gba ara wọn kọjá funfun nẹ́nẹ́ ni wọ́n, kò sí tó ń figbá kan bọ̀kan nínú wọn. Kí ló sún yín débẹ̀?
Owó ni o, àti ebi. Bébí bá pààyàn ju bó ṣe yẹ lọ, èèyàn ṣe ohun tí ò yẹ ó ṣe, èèyàn wùwà tí ò yẹ ó wù, kò sówó. Àwọn olórí burúkú rádaràda ti bẹ́ẹ̀ nù ìlú mi. Mo ràn wọ́n lọ́wọ́, mo ṣàánú. Lọ́dọ̀ Olúgbòṣó mo kọ́ṣẹ́, mo mọ̀ ni. Àti dídè àti títú kò sí tí wọn mọ̀ ń bẹ̀. Tútù ń yé mi ju dídè lọ. Àwọn aráàlú mi ò yé mọ́ ṣàìsàn. Bí wọ́n bá sì ti ṣàìsàn, ọ̀dọ̀ mi ni wọ́n ń gbéra wọn bọ̀, wọ́n sì wò wọ́n sàn. Bí bá wò wọ́n sàn tán, gbogbo wọn lọ lé wọn ni. Kò sí kankan nú wọn tó ní pé gbà, kò sí ìtó ní kí n gbaṣú, kò sí ìtó ní kí n gbẹ̀gẹ́. Àtùjọ mọ́ dáko papọ̀, wọ́n tún mọ́ jẹ́ kí n mọ̀ pé ààlà mi rèé o, ààlà mi yàtọ̀ sáàlà rẹ o, mọ́ jẹ́ kí iṣu rẹ ó kọjá ààlà mi. Nítumọ̀ wípé wọn ò mọ̀ọ́re. Mo wá rò títí tí pé ṣé bí wọ́n ṣe mọ́ báyé mi lọ náà rèé, wọn ó kàn mọ́ sórí sákò ní kókó kankan tèmi fún ara mi ò mọ̀ jẹ. Ah, mo ṣe dàbí ọgbọ́n o, abilu burúkú ni o, abilu ni o. Kódà mo fẹ́ kó kan bá o, mo fẹ́ kó kan gbogbo olùkáyé wọn bàjẹ́ pọ̀, wọ́n sì gbé wọn wá sọ́dọ̀ mi, èmi ni wọ́n sì wò wọ́n, èmi ni mò ń ṣe wọ́n, èmi ni mò ń gbà wọ́n. Àìmọye wọn tí wọ́n wà wájú ilé mi, wọ́n wà nínú gbogbo àgbàlá mi, wọ́n kún bẹ́ẹ̀. Olúkálùkù wọ́n sì ti mọ iye tí ó san. N o.
Ṣé ẹ wá fẹ́ gbọ́? Mo rí ògúlùtù mẹ́ta níwájú yín àtọmọkẹlẹ kan. Inú mi sì dùn pẹ́yìn náà mọ̀ túmọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá wá kọ̀ láti dẹ́kun àwọn ìwà àbàjẹ́ tẹ̀ ń wù, Yìí tó kù kẹ́ ẹ lò nílé ayé yín ẹ̀ tẹ́lẹ̀ fi lò.
N mọ̀ sọ tán, mọ̀ sọ. Àmọ́ kí ni wọ́n mọ̀ jẹ? Bí n bá fi iṣẹ́ ilẹ̀ tí wọn ò ṣe mọ́, kí ni mo fẹ́ mọ̀ jẹ? Wọn ò mọ kó dá. Wọn ò kọbẹ̀ síbí kan tí wọn ò mọ̀ retí èrè. Dákun, kí ni wọ́n mọ̀ jẹ?
Olódùmarè tó dẹnu ń gbùgbù, ó ti ṣe ohun tẹ́nu ó jẹ, nítorí wípé ẹni tó yẹ kó ṣe yín láàánú ẹ ti fìkà ṣe. Àmọ́ o, bẹ́ẹ̀ bá lè jáwọ́ nínú gbogbo àwọn ìwà àdọ̀tí tẹ̀ ń wì, aláàánú tí ó ṣe yín láàánú yóò dé sọ́dọ̀ yín.
Ńgbà wo?
Láìpẹ́.
Ńgbà wo gangan?
Láìpẹ́.
Ẹ ǹlẹ́ o. Ọ̀gbẹ̀rì ò nínú àkíyèsí àfọmọ́ awo. Arábìnrin, tó sì dá ọ lójú wípé ọkọ rẹ ni arákùnrin yìí?
Bẹ́ẹ̀ ni ìyá, ọkọ mi ni, ọkọ mi ni.
Ó dáa, àgùntàn ń wòsàn, ọgbọ́n inú rẹ̀ pé gbèje. Máa wá lọ, ara ọkọ rẹ ò yá tó bá máa fi di níwòyí ọ̀la.
Ó dáa ìyá, àdúpẹ́, ẹ ṣeun o, ẹ ṣeun mi o, ẹ ṣeun o, ẹ ṣé o ìyá.
Lúgbòṣó gbọ̀nyin gbọ̀nyin, ọmọ ẹ̀ gbọ̀nyin gbọ̀nyin, òjò ní bàbá ìrì, ìmọ́lẹ̀ lọ́kọ̀ òkùnkùn aláṣọ ìgbẹ́pọ̀ rẹ̀.
Ọmọ aráyé mà burú o.
Àtayé ṣe.
Ṣíṣe kù.
Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, àbàtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ìwà ogun lẹ́jọ́.
Ọmọ Olúgbòṣó, o ò gbọ́dọ̀ wọ́kọ mi sàn o. Èmi ni mo wà ń di rẹ̀, mo wá fi pamọ́ sọ́dọ̀ rẹ ni títí tẹ̀mí ó fi jáde lára rẹ̀.
Ọmọ ò wá ní tọwọ́ oníkọlà tèmi kù. Mo mọ̀ pé wọ́n ló ń ṣe, àmọ́ o ti ṣìṣe lónìí. O ò bá ti má gbé dọ́dọ̀ mi rárá.
Pánú rẹ mọ́, ajá kì í dánù, kò sẹ́wù lóko ẹkùn.
Àwọn ni màlúù ẹ̀jì tí bológbò lẹ́rù. Irú ẹyẹ kí ni ń dún náà? Àjọ ni àbọ̀ ọbẹ̀. Òwìwí ni àbí òyọ? Àbí irú ẹran kí ni ń dún náà? Àgbọ̀nrín ní ń dún ni àbí gàlà? Ajá ní ń dún ni àbọ̀ fàfà? Lèmi ọmọ Olúgbòṣó, apèké jẹ má pòfóló. Ògbórí ogun ṣẹ́gun, kí ló ń là lára yín? Èmi ọmọ Olúgbòṣó mà ní ọ̀gbà tọwọ́ oṣó, ọ̀gbà tọwọ́ àjẹpapọ̀ mọ́ ògùn, kà á dáa fún yín láyé ẹbí ń tí.
Ẹ dákẹ́ jẹ́jẹ́, ẹ má pariwo. Ẹ bẹ́yọ̀ bá wáyé, èèyàn mọ́ nísinmi ni. Èmi náà fẹ́ lọ sùn. Ẹ ṣe é pé ẹ ó sì dà, ó sì dà, ayé mi bàjẹ́ o, mo mọ̀ ọ́, ó sì dà, ó sì.
Àkẹ́kù àdá.
Ó bàbá.
Ibo lọlọ tí olóyè Lukosi tó wà nù túbú ta ní ọmọ sọ tẹ ẹ sálọmọ ọlọ?
Ẹ olúwa mi, lóòótọ́ àti lódodo ní pé mi ń bẹ ní ẹnu ìgbèkùn, àmọ́ bí olóyè Lukosi bó ṣe kú ònú túbú àti àwọn olóyè tó kù tá a fi wọ́n sí, àmọ́ olúwa mi, olóyè Lukosi bó ti di pé ó pòórá tá a rí òun ni òye mi. Nígbà tí mo wá kófírí wípé olóyè Lukosi ò mọ̀ sínú túbú, mo wá da àwọn ọmọ sínú igbó wípé ó yá o, ẹ wá olóyè Lukosi o, kí á mú un padà sínú túbú. Ìyún ló di àwátì.
Kò ní yí ọ.
Ǹjẹ́ ó bàbá o. Bàbá o.
Filẹ̀ filẹ̀.
Ibi mo wà.
Filẹ̀ àkankú àdá.
Ó bàbá.
Kàkà kọ́ yí ọ yọ ọmọ yẹlẹ̀.
Àṣẹ o.
Ìmúkùmú là múgbà lé ìlòkulò là lómi ẹ̀bá ọ̀dẹ̀. Bá sọ bá gbọ́ àdàkísà jẹ́jẹ̀jẹ́ ìkòkò tó bá ti fọ́ dèrò àtàn ọ̀tàn fún ọ lókè ìpẹ́ lónìí. Ìwọ ọwọ́ àṣẹnugbà yàwó bí ilẹ̀kùn àtìmọ́lé ó ṣe tí wàá jala bí etí àwọn rí wọn. Ẹ wo ó rèé o. Àrífín mo mú sùlọ ewúrẹ́ họ jẹ. Dúró iṣẹ́ kí n mọ yàn ọ́ tójú bá ń lọ. Bí iṣu bá ti dájú ẹni tó bá kán èmi náà gbági mọ́ lójú yóò sì ràdànù mébè. Ṣé ẹ mọ̀ pé ológun ni yín kó tó di pé mo fi yín joyè?
Lóògùn ọ̀fẹ́ o.
A sì láàmọ̀ tẹ̀ ń sókè kẹ́ ẹ mọ́ nígbéga lórí oyè tẹ́ ẹ bá jẹ. Kírú àwọn wọ̀nyí ọmọ wò yín wùwà. Ṣé wà tó ọmọ wùrè? Àṣẹ ni mo fẹ́ pa lónìí. Ẹ mú àkánkú àdá kẹ́ ẹ gbé ilẹ̀ kó jìn. Ẹ faṣọ bò lójú. Ẹ rì mọ́lẹ̀ lóye kó lọ kú. Ẹ gbé.
Mo mà ti kú o.
Ẹ gbé ẹ gbé ẹ ti lọ́pọ̀pọ̀n.
Ikú o, o, ikú o.
Sọ lágbára jù yín lọ ní àkórí yín burú lọ́rùn yín ni.
Olóyè nínú aṣọ ẹrú. Èyí mà lágbára o. Akọ àwọn ará ìlú Òdèrè ni wọ́n bọ̀bẹ̀ dìtẹ̀ bí wọ́n ṣe gbọgbẹ́ látinú wá.
Wo ọmọ Olúgbòṣó, gbogbo ẹ̀ ló yé mi, àmọ́ onílùú ò ní fi ó tù. Dákun, má wò lódèrè níran. Orí ló gbé mi débí báyìí. Akóbánilèkúté ilé, ejò ìjàgbàdo àtàràlù àtèmi àkúmọ̀rì kìí tó pa wọ́n pọ̀.
Akámọ́ ẹkùn níyọnu. Dágbòlù òun ṣọkùnrin lásán. Kò sí wàhálà. Ẹ má ṣèyọnu, ẹ lọ fọkàn balẹ̀. Èmi náà ó lọ túnra mú. Ìtúnra mú nìjà ẹkùn.
Bàbá o, wọ́n wò wá báyìí o, kò yẹ onílé kò yá àlejò.
Ọmọdé ni wọ́n ń jẹ igún, bàbá rẹ̀ ní wọn kì í jẹgún. Ó lóun ti rẹ́ni tó jẹ́. Bàbá rẹ̀ wá ń bi léèrè wípé ẹni tó jẹ́ náà ńkọ́? Ó ló ń tọ̀hún ò sí. Igbó ọ̀gẹ́rẹ́mìjì, ibẹ̀ làṣírí agbára Dágbólu wà. Kò dẹ̀ sẹ́ni tó ń lọ síbẹ̀ tó ń padà dé.
Yèyé o, kò ṣeé mú kan ò sí níbì kankan. Àfi ẹni tẹ́lẹ́dùà bá ń bẹ lẹ́yìn ẹ̀ nìkan ló kù. Yèyé, kí lọ̀nà àbáyọ? Nítorí wípé mo fẹ́ kí àpáàdì mi kò náà Dágbólu lójú.
Wo ọwọ́ àwọn èmèrè ọ̀run nìkan ni atọ́nà ọ̀gẹ̀rẹ̀mìdí wà. Àmọ́ o, wọ́rọ́jọ́gán làjà ń ké lẹ́sẹ̀ ọ̀gbà.
Bí o bá lè bẹ àwọn èmèrè ọ̀run yìí tí wọ́n fún ọ ní atọ́nà yìí, àyúnre àbọ̀re.
Olómi tẹ́rẹ́ omi ayé o, olómi tàràrà.
Á jẹ́ wípé ọ̀nà dórí àpáta nìyẹn.
Ọgbọ́n tí ọ̀pọ̀lọ́ fi ń pa ẹ̀fọn, òun ló fi ń jẹ. Wò ó, ó kù sí ọ lọ́wọ́.
Ó mà láyà o, kí ló wá ṣe ní àyín? Ìpín lápinkú ìlarun, awo emèrè, ṣènìgbè, awo adágún omi, ìbẹ̀rẹ̀ ṣoṣòṣó, awo ènìyàn. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ kí ìmọ̀ wa ó jọ.
Ìmọ̀ wa ò lè jọ o, nítorí tá a fàgbọ̀ fẹ́gún.
Àjọkùn rẹ̀ sílẹ̀.
Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ jèbùrẹ́, mebí wọ́n ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á fi tòsì fà á mọ́ra ni.
Túnú, ọmọ Olúgbòṣó, kò lè ṣeé ṣe. Ṣé wo mọ̀ wípé bá a bá fọwọ́ kan fọmọ fọ́kọ?
Ọmọ mẹ́rẹ̀ẹ̀wá ò ṣe é gbà padà.
Fún ìdí èyí,
a ti yọ̀ǹda rẹ.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ jọ̀wọ́ ẹ má fi ṣe àná bí mi.
Bá a bá ní ká bẹ́gi, á béèyàn mọ́. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ìrànlọ́wọ́ yín ni mo nílò. Ẹ ṣàánú mi.
Kò séyìí tó ṣókùnkùn sí mi nínú gbogbo ìrìn àjò rẹ. Àwa ẹgbẹ́ Èmèrè Ọ̀run, a ó ràn ọ́ lọ́wọ́. Ó rí ìgbín òòṣà gbà lọ́wọ́ ẹbọra ọ̀gẹ́rẹ́mìdì tó fi ṣẹ́gun Dágbólu, àmọ́ o, ó ní májẹ̀mú o.
Láńlọ́ká, kí ni májẹ̀mú náà?
Ẹ̀mí rẹ tó kọ̀ tó filẹ̀ lákọ̀ọ́kọ́, òun la fẹ́ gbà lọ́wọ́ rẹ.
Ẹ̀mí mi, ìlú Ìdèrè, bàbá mi Lúgbóṣó. Òdì pí, èèrà pí, ọlọ́gbọ́n ló ń dẹrù, ọlọ́gbọ́n ló ń tú. Sọ́ọ̀sì dá kọ́dẹ ńlá ṣàgbákò ẹranko ńlá nínú igbó ńlá. Bẹ́ṣù bá wá ṣe ọdẹ ńlá tó ṣàgbákò ẹranko ńlá nínú igbó ńlá, ìkọ́nú wọn yóò fàyè lẹ̀. Má dá lóhùn o. Ajá gbáyìí ní tàrá, ajá gbáyìí ní ti Ṣàngó, òfúnnọgbè nọ́ra, ajá nọ́ra pàtìpàtì. Apá èkúté ilé òkàwùsà, ẹnu yíyí kiri ló mọ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ àkékè kan ò lè dágigé, ọ̀làlà kan ò lè dágìlà, bí òṣèrélú àtàpènà, òṣùgbó kan ò lè dáwó ṣe. Tún máwọn òkè rìbìtì norí ṣoṣo ṣorí ṣoṣo sélédùmarè.
Ọ̀gẹ̀gẹ̀ igi re, ọ̀gẹ̀gẹ̀ igi àgbọ̀nla, gbanigbani tí ń gbáyé ró, ọ̀gbàgbà tí ń gbáyé ǹdè. Ọmọ Lúgbòṣó, anígiláyà obìnrin, à ń lé bọ̀ lẹ́yìn. Ọmọ Lúgbòṣó ńlára wájú, ẹgbẹ́ iṣu kọ́ nìyẹn. Oore ni wọ́n ṣe, oore ni wọ́n ṣe, wọ́n ní í ṣe ká. Kí ṣoore ṣoore kó máa ṣe lọ, kí ṣèkà ṣèkà kó máa ṣe bọ̀. Àtìkà tóore, àtòrè àtìkà gbogbo ẹ̀.
Eruku lọ́lá orí ọ̀gán adíáfẹ́kọ̀ ló ti ṣọmọ àjànúwàrún bẹ́ẹ̀kọ̀ ló bá júbà ilẹ̀ ilẹ̀ alánú fún. Àṣàkẹ́ ọmọ Olúgbòṣó, ìwọ ti júbà ilẹ̀ lónìí, ó di dandan kílẹ̀ ó lanu fún ọ. Gbà. Ọjà pupa lára, ọjà pupa jèrò, ajá ló wọ́n ṣọdẹ kó, àwòdì ló wọ́n ṣòro mọ̀fà. Ẹyẹkẹyẹ tó bá fìnà wọlé tẹkùn yóò dà pásù, ìjàkùmọ̀ tó bá dùbú ẹkùn yóò dàbọ̀. Ó dijọ́ tí ka méjì bá tó wọnú ìwé ẹtù kan tó rí ọmú orókúrò ń bẹnu apó ọdẹ kú la kápò gbogbo àrùn. Ìwọ ti jàjà ṣẹ̀tẹ̀.
Eléwọ̀n mò ń wọ̀ yìí. Ta ní bọ̀ lọ́kàn mi? Òjò péwé kókò bó lè yakọya. Ìwọ ẹ̀rọ pọ̀dánù fún. Ó ti dá a báyìí. Màá já ní ọ ní àbímọ̀so. Kàràjẹ́gbọ̀n rẹ tó bá lọ́wọ́ parí ò lè parí, akọ̀rẹ́ ò lè padà. Èkúté létọ́fà kọ́lẹ̀ tí jọ̀bẹ ó fẹ́ gbóhùn onílé lónìí ló sì gbóhùn mi. Ọfẹ́ sọ́ra rẹ di àkẹ́kọ̀ọ́ ejò, ọfẹ́ mọ́ sọ̀rọ̀ bí agbọ́n. Ibi tí mo rán bàbá rẹ lónìí náà ló sì rẹ bẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ yo.
Níwọ̀ òwúlúgbòṣó ni kó lọ rèé jẹ nímọ̀ rẹ̀. Ó ò ṣe fúnlẹ̀, ó ò lè fọwọ́ sọ, lónìí ló wọlé sùn.
Èmi mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ó tó bẹ́ẹ̀. Òkú ewúrẹ́ ní sáwọ́ ọ̀dà tẹlútẹlú. Òkú àgùntàn ní sáwọ́ àgbọ̀n ìmọ̀lẹ̀ fọ̀hún. Wọ́n gbá létí ọmọ tó mú. Wọ́n jì mí láyọ̀ ọmọ gbìngbìn. Wọ́n fàjà ọ̀ságbá lórí gbàrúgbù gbàrúgbù. Wọ́n lọ́mọ ta lèmi ṣe. Èmi lèmi lọ́mọ fún ọjọ́ kìíní àná. Wọ́n níjọ́ tí ẹ bá bẹ́ ewé léwé kú. Ọjọ́ abẹ́mọ̀ ni màá rọ. Ọjọ́ àkàrà bá wọnú epo lálẹ́ ọjà. Ariwo sù sùsùsù ńlẹ̀ ọ̀tá mi. Àìsàtìkẹ́ lọ́pàá. Ẹnìkan ò ní fọwọ́ àjà kó fi mú alágẹmọ èèwọ̀ Ìwòrì ọ̀rẹ́ kú eégún òní ná babaláwo.
Njẹ́ eégún bá na babaláwo, ọjọ́ náà làṣọ rẹ̀ ó gbiná.
Bẹ́ẹ̀ni.
Lónìí aṣọ rẹ̀ ó gbiná. Àtọ́jú àti mú rẹ̀ ó gbàrọ̀ òwú ọ̀dẹ ní àkọlẹ̀ bò lónìí.
Irọ́ ni.
Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Irọ́ ni. Èmi ọmọ Olúgbòṣó. Apèké jẹ mọ́ pòpòlọ́. Ògbà tọwọ́ ojú gbà tọwọ́ ẹ̀jẹ̀ papọ̀ mọ́ ògùn. Lónìí ló ṣẹ̀sín.
Èmi.
Bẹ́ẹ̀ni.
Gudugudu ti gbára ẹ̀ lọ́wọ́ ẹnìyẹn ẹsẹ̀ gbára ẹ̀ lọ́pọ̀ sọ̀rọ̀ ní bàbá òjò. Adífáfún nílé ajé abidẹ́wẹ́rẹ́ lé olóko kìràkì tó dokọ́ gbọ́dọ̀ bó tọ̀ sàmọ́lẹ̀. Ugbó ńlá lásìkò àwọ̀ ìpàdé onítòmùwẹ̀ bọ́bá kú dẹ̀dẹ̀ wọ́n kẹ́wì àkẹ́sọ́ ọmọ awó tẹ́rígbà sọ ni lónìí lọ tẹ́rígbà sọ. Gbà.
Ó ṣe ìwọ̀ kékeré lábẹ́rẹ́ mi kéré, kì í ṣe mímì fádì ìyẹ́ tiẹ̀. Ó dà.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀sùn ẹ̀yìn lébè méjì. Sokogbadé ọmọ atọ́ òsèmìnì gbókun lọmọ ẹ̀gbọ́n náà. Jíbọ́wú lálágbẹ̀dẹ ọ̀run lágbàrún òkú ló ń sọ̀nà bẹ̀. Wọ́n pa kọ́rọ́bójú ayé, wọ́n gbáyé kórí omi, wọ́n mú ọ̀já wọn ipa kájà lẹ̀. Orí mi o.
Kábíyèsí.
Odò jakun yẹn títí odò rere yẹn ìkòkò jakun ọbẹ̀ kò lérí ọbẹ̀.
Kábíyèsí.
Adéwà jakun orí títí adé òrèrè ọba jẹ yẹ.
Èèwọ̀ èèwọ̀ èèwọ̀.
Ká tó gbọ́ kú ẹ̀dán, ó dẹ̀yìn Òṣùgbó. Ẹ lérò wípé mo ti bá bàbá mi Lúgbóṣó lọ ni, àmọ́ mo ti fún kú lẹ́yìn pẹ́pẹ́yẹ jẹ. Ọwọ́ okun wá ìrírí ìrírí, ọwọ́ okun wá ìrìrì ìrìrì.
Ọmọ Olúgbòṣó, abọ́ ọdúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Elédùwà pé o ò kú.
Adúpẹ́ o.
Ọ̀ tẹ̀lé bàbá rẹ lọ. Kò sì máa wò bó ti ń wò àyè, àwa náà ti kọ́gbọ́n.
Akọ́gbọ́n o.
Akọ́gbọ́n o. Àtúnjẹ́ dáṣọ ọrú rẹ̀ fi ṣòro mọ́.
Láyé.
Ó ti á yé a báyìí. Ó ti yé a pé àyè tó bá ti lóye ńlẹ̀ tẹ́lẹ̀ ń lọ́mọ òye tí hù. Ó ti yé a.
Mebí wọ́n ní orí tó bá máa dádé, inú agogo dẹni tí ń wá. Ọrùn tí ó sì lo èjìgbàrà lẹ̀kẹ̀, inú agogo dẹni tí ń wá. Àmọ̀ràn mi rèé fún yín. Ẹ gbé fàjọlẹ̀, ẹ jẹ́ kí ẹlẹ́rìí ìpín fọhùn, kẹ́ ẹ wá fẹni tí fábámú jọba ní kíákíá.
Èyí òun ti di dandan. Gbogbo wa la mọ̀ pé ẹni tó bá jẹ tètè fẹ́ yọ padà súnmi ẹran ni. A sì ti gbà pé ibi ẹ̀ka alẹ́ o, ibẹ̀ náà lẹ́ka àárọ̀ ọba. Dandan ni.
Ọmọ Olúgbòṣó, gbogbo ìlú pátá a ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìwọ ọmọ Olúgbòṣó fún ìtẹ̀síwájú ìlú Ìdèrè ní gbogbo ìgbàkigbà tó bá ti lóyá. Ẹ wo agídí eléèpé kò rànjọ̀gbọ̀n, ó ti wà yìí, wọ́n ti kọ́gbọ́n, wọ́n ti kọ́gbọ́n.
Àṣẹ o.
Ẹ̀là ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàǹtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ẹ̀là ìwòrì àtayé ṣe, ọmọ Olúgbòṣó, ẹ̀là tí ń túnlé ayé rán. Àjírọ̀ tútù tí ń máyégún gẹ́gẹ́, abàǹtàbìtì tí ń gbáyé dáhùn ire. Ọmọ Olúgbòṣó, gbà lọ́wọ́ oṣó, gbà lọ́wọ́ àjẹ́, papọ̀ sọ́dọ̀ ògùn, igi ńlá tí ń gbá gògó lẹ́nu, òkò ńlá tí ń ṣaláǹgbá pèsè. Lúgbòṣó gbọ̀ngbọ̀n, ọmọ ẹ̀ gbọ̀ngbọ̀n, òjò ní bàbá ìrì, ìmọ̀lẹ̀ lọ́kọ̀ òkùnkùn, aláṣọ àlà ìgbẹ́pọ̀ ẹ̀. Ẹ̀là ìwòrì